Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, bàbá yìí ò ní pẹ́ jáde. Tó bá tẹ̀ ti dé sí, gbogbo owó ni kẹ́ béèrè lọ́wọ́ ẹ o. Gbogbo owó pátápátá tẹ́ bá ti nídìí ni kẹ́. Ọkọ mi, ẹ ti ṣe tán.
Ọmọ màmá yẹn
Ẹ jáde. But ẹ ti sẹ́tà wa náà àti ní owó school àti pocket money, àwọn tó máa build in school tó máa fún wa, ẹ ti fún wa àti ìrọwọ́ yín. Àdàwọ̀ pé àwọn lọ lónìí.
Ìbéèrè tẹ́ ń béèrè yẹn ó fẹ́ takora wọn o. Pọ̀ gbogbo tẹ́ ń béèrè lọ́wọ́ mi yìí, mo ń jẹ́ fún mọ́mí yìí tí mọ́mí yóò sọ wọn fún yín rárá.
Mọ́mísẹ́, ẹ gbọ́.
Irọ́ o, irọ́, ẹ má dà pọ̀ o. Mo rò pé bóyá owó mi wà tẹ fẹ́ béèrè lọ́wọ́ dájú, mo ṣe ń bọ́ síwájú tí mò ń bọ́ sẹ́yìn.
Mọ́mí, mọ́mí.
Mi ò dẹ̀ kàn mọ́ so bọ̀sán èmi ti náà tèmi nìyẹn.
All right, Daddy.
Ara máa dáhùn tí ẹ dì mí mú o, tí ẹ hug mi o, kí ti gbàgbà pọ̀ jáde.
Ẹ yọ sódé mọ́jú ni.
Ǹgbà táwa ìjọ súnlé mọ́jú ń kọ́. Dìbí mú jàre bí láti kájọ wà lé nìyẹn, àbí kí dáàdì yín dìbọn mú.
Ìyá Bọ̀sún, ẹ má bínú, èmi náà fẹ́ hug daddy mi, ṣé ti gbọ́?
Èèyàn máa ṣe bí ọlọ́pàá, máa ṣe bí ọlọ́pàá, iṣẹ́ ogun ogun kí wọ́n jọ mọ́ mi jáde like that. Pé kó gara adájú ni o. Ìbọn nìkan lẹ máa máa romance, lẹ máa máa dì.
Mọ́mí, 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 owó yẹn first, owó yẹn ṣó ẹ bá ń kó yẹn bá ń kó. Mọ́mí, tó bá pọ́ lọ́wọ́ yẹn ní kó lẹ́mọ̀ bá ń kó pocket money wa, ẹ jọ.
Ẹ̀yin gan ẹ̀ já sí tí mo ti rò pé máa máa béèrè owó nǹkan mi, ṣé mi mọ̀ pé owó upkeep, owó school kan lè fẹ́ béèrè ni.
Mọ́mí, ṣe bí dájú ọjọ́ ọdún fún lówó tí yín náà, ẹ bá kó owó tiwa.
Ẹ jẹ́ ṣe sùúrù.
Ẹ wo, ẹ wo, ẹ wo, mọ̀mísí, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, bí popsi ṣe kówó yẹn gangan fún yín, bẹ́ẹ̀ náà ni kẹ́ ṣe dá padà fún wa. Ẹ má jẹ́ kí ₦1 kó dé ń bẹ́ ò ṣe ti gbọ́.
Ẹ ọ̀ lè yọ kọ̀ọ̀kan máa kọ́ dáàdì yẹn kẹsẹ̀ ni.
Better.
Àwọn ọgbà tó ń lé náà.
Ìyá Bọ̀sún.
Ẹ dúró náà, ẹ dúró. Ṣé bọ́ ní tókété bá dàgbà, ọmọ ọmọ ẹ̀ ló mú ni.
Ṣáà ìdàgbà àtúnámú ni.
Ní tí mò ń jẹ iná ń ṣe ọmọ ọmọ ẹ̀ bá láwọn ọmọ ọmọ láti jẹ.
Release, release, pé máa lejú kòkòkòkò nìyẹn. Ọlọ́mọ àyíká gbọ́ gbà o, èsì máa dúró nù yín ṣe máa dọ̀gàdà à ń pè release náà ṣe bẹ́ẹ̀ pé ojú ogun ro wa wàá ṣe kòkòkò bẹ́ẹ̀ pé action nìkan náà rẹ ní. Wo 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 bí ojú rẹ la fi ń wo, má wo mi kò kú o, n kò ṣe bó ṣe ń wò mí kò ṣe pa o, bó o pa mí ẹ̀yìn mi rọ̀gẹ̀ máa wà tó rẹ̀ṣẹ̀ wọn má pẹ́ pẹ́ bí àtọ̀rọ̀ wọ̀ṣọ dúdú mo kíni. Olúwa mi o. Èmi náà gan. Mo gan ọ̀gá ètò kí ni lè ọ̀gá mi, ọ̀gá mi. Ilé àṣebí tọ́lọ́pàá lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ọlọ́pàá ló bẹ́ẹ̀ bá ṣiṣẹ́. Ọmọ rẹ̀ mi kúrú. Líbẹ̀ mi pàpà bá dé yọ̀gà, mo ṣe máa tẹ̀lé yín lọ bí iṣẹ́. Àmọ́ ìpè mi gan-an, mo ti mọ nípa iṣẹ́ ọlọ́pàá, èmi ti mọ ṣọ́ọ̀nù, mo ti mọ release, mo ti mọ action, kíde kù owó oṣù dédé kù, màmá gbà tí ilé, màmá gbà tó dé. Àwọn ìpè mi gan-an, mo ti bọ́ ọ̀gá ṣe, wọ́n ṣe ń bẹ́rí, wọ́n ṣe ń tọ́nu gbogbo rẹ̀ tuale gbọ́mù. Díẹ̀ díẹ̀ mo lè ní ìmáàdì ọlọ́pàá abẹ́sí góòsù lọ́jọba ọlọ́pàá ti púpọ̀ yẹn.
Ẹ relax, relax. Ṣe rí iṣẹ́ ọlọ́pàá, ó ti kúrò ní yẹ̀yẹ́ o, ó dẹ̀ ti kúrò ní ṣeréṣeré. Àwọn ìjọba wa, wọ́n ń ṣe àmúdánilójú fún wa pé gbogbo nǹkan tá a bá fẹ́ làwọn fẹ́ fún wa this time around. Wọ́n ní mọ́tò, àwọn máa fún wa. Ìbọn náà, wọ́n náà máa kó gbogbo ẹ̀ fún wa. Ṣé mo nǹkan tó bá ní àwọn náà tó náà wọ́n tí aláfẹ́ yẹn tó bá ti fún wa, ẹ̀jọ̀ kí la tún wá ń dara wa láàmú fún? Mo wá fẹ́ kí àwọn ọlọ́pàá náà kí a ṣiṣẹ́ wa bó ṣe yẹ ká ṣe, torí àwọn ọlọ́pàá ọ̀rẹ́ aráàlú la jẹ́. Àmọ́ tá a bá ní pé bóyá gbogbo wa àṣiṣẹ́ wa bí iṣẹ́, kò lè sí ìwúrí kankan fún wa.
Ẹ kò ṣe. Mo nírò pé lórí ọ̀rọ̀ àbòlú ni ọ́fíìsà mi ń bá yín ṣàlàyé. So that's fine, that's fine, that's fine. Màá dẹ̀ fẹ́ kí gbogbo yín kẹ́ tẹ̀lé nǹkan tí wọ́n sọ, pàápàá jùlọ tó ṣe pàtàkì jù pé ẹ gbọ́dọ̀ ṣiṣẹ́ ibi iṣẹ́ gẹ́gẹ́ bí àwọn aráàlú ṣe ń wò pé àwọn ọlọ́pàá ọ̀rẹ́ aráàlú ni. Mi dẹ̀ nífẹ̀ẹ́ kó dà pé a máa gbàgbà tẹ́lẹ̀. Tí èèyàn kan bá ṣẹ̀, ẹ jẹ́ kó mọ ọ̀ṣẹ̀ tó ṣẹ̀. Kì í ṣe pé ẹ kàn lè múyàn láì nídìí kókó kẹ̀dẹ̀ máa béèrè owó lọ́wọ́ ẹ̀. Ẹ Kẹ́kọ̀ọ́ ló mọ̀ sọ àwọn ọ̀rọ̀ yẹn ti ń ṣẹlẹ̀ tipẹ́tipẹ́tipẹ́, but máa fẹ́ náà lásìkò yìí, ẹ jẹ́ kí gbogbo kíni ẹ kó wọlé ká iṣẹ́ abiṣẹ́. Ṣé ti yé yín? Gbogbo nǹkan tẹ́lẹ̀ tí mo rí pé ó lè disturb wa lásìkò tàwa yìí, mo ti ṣiṣẹ́ lókè láìpẹ́, wọn máa kó dé látara pa ìbọn gbogbo ara fẹ́ lùṣà láti lè fèsì gbogbo kìlùkù lè wà. Ṣé ti yé? So officer, oh, so far to you.
Ọ̀sà. Ṣe rí i pé ọ̀rọ̀ èèyàn kan ló jẹ́rọ́? Wọ́n ní àáfàá sọ̀rọ̀ òjò kù. Ṣe rí i pé nǹkan tí mo ṣe ń sọ lọ́wọ́ òun lọ̀gá wa kí lẹ́yìn yẹn.
Ní orúkọ Jésù, bàbá gbé ọ̀gá torí pẹ̀yìn lọ́lọ́run wa. Olúwa, ẹ gbọ́ ọpẹ́ wa. Olúwa, ẹ gbà yín wa.
Àṣírí ẹ bó ṣe wá wà ń bá stress ti pọ̀ jù, wọn tó máa ṣe ń sìn back gbogbo owó yìí lè wọlé lọ tó bá dára làkàbẹ̀ sí tàdá bọ̀.
Àlàyé fìyẹn lọ, kí ló ṣẹlẹ̀? Ẹ jẹ́ ká ṣá kínní yìí náà, ẹ jẹ́ ká fi ṣe pé ọjọ́ tá a bá ń rí bí níbí ń wọlé.
Ee, kí ló ń ṣẹlẹ̀? Gbàgbé ẹ̀ pé máa jẹ́ láláyé sọ ẹ̀ tí ní kó dọ̀là kó dọ̀là. Ẹ̀dí oúnjẹ fún ara wọn náà ṣó ti gbàgbé.
O kí n filẹ̀ bẹ́ẹ̀.
Ẹ ṣó fẹ́ kó lọ báńkì lóru?
Ó yà mí lẹ́nu.
Ọmọ mo yẹ ń wo kan lásán, ó gán pé orí mi tẹ̀ ń dàrú pé kí ló fẹ́ ṣẹlẹ̀. Wọ́n dákún gbòòrò lọ́la, yàrá àwọn tún dé, yàrá àwọn wọlé níbo ẹni bà ọba tì.
Ẹ̀yà sọ̀rọ̀ yà fà.
Báyìí kò dín lásán dín lásán wa máa ti kàbọ̀ yẹ lójú ọ̀gẹ̀ yẹ máa ń yẹ ẹ̀ pa gbà.
Sọ́ọ́lì.
Mọ́lì.
Lọ́mọ iná ó lọ mú ifo bọ̀bọ̀ ilẹ̀.
Ọlọ́run
Ó ti dájú.
Tó bá tọ́ ọ̀bọ̀ lásán máa pa ẹ́.
Ọ̀gbẹ́ni, àánú ẹ̀rọ wa ń ṣe mí báyìí ló máa dá sùn gbẹ̀mí àti oyè ẹ̀.
Máa wù ẹ́ bóyá lọ bóyá ìṣẹ̀lẹ̀ ibi tí mo ti gba aago ọmọ mi máa wọlé sìn.
Níbo?
Àti bóyá sọ fún ẹ máa wọlé sìn.
Ìyá wọn rè.
Ó lè ṣiṣẹ́ rí báyìí.
Ọlọ́run ó ṣe tí.
Ó ti gba aago, ọmọ mi ti bọ̀ kó dá sùn tì.
Báwo? Ṣé ó gbé sára tó yẹn ni? Ó mọ ohun tó máa ṣe fún mi torí ojú àwò làwọn fi ń gbọ̀bẹ̀. Jẹ́ ká ríra ní ìrọ̀lẹ́, sọ alẹ́ ìjókòó a máa sọ dáadáa. Yàrá rẹ̀ wọ́ àṣírí àṣírí àṣírí. Àwọn sọ̀rọ̀. Ó ti ají ni. Àìbọ̀ ló dà?
Ẹ mọ́sáré délé níjà yóò ṣe àwọn kan lé ṣe àwọn kan school so.
Ah, o gbàgbé nǹkan sílẹ̀ àbí? Ṣé mo sọ pé a week ló fẹ́ lò àbí kí ló wá ń ṣẹlẹ̀ tó fi ń lọ ọ̀sẹ̀?
Ẹ tẹ́lẹ̀ mo ní wàá lo a week, but mo gba àwọn course wọn ní alẹ́ àná yẹn tó terrible gan, mo ní láti sáré lọ sílé sáré ṣe àwọn kan tó sáré ṣe ní school náà, so náà rí tó wá next week ṣe àwọn wá kí.
No wahala, no problem. Tó bá dé ilé, bá mi kẹ́gbọ̀n.
Ẹ wo ẹ fowó sílẹ̀, ẹ má fún mi lówó, mo sì ní change lápò wá gémi délé lẹ́yìn mo lọ tó bá dé máa gbó lọ́mọ sí ẹ má wọ̀ ẹ́.
Bọ́sùn. Ah, kí ló rò pé ó ń ṣe? Mo fẹ́ sọ̀rọ̀. Dákẹ́nu ẹ̀. Orí ẹ̀ ti dàrú dànù. Ah, ta ló ń bẹ sọ̀rọ̀ tó fẹ́ máa sọ̀rọ̀ wájú ẹ̀? Gbàgbé Fẹ́mi tó mọ̀kọ́ lélẹ́yìí o. Scorpion ló wà wájú ẹ̀ tó ń sọ̀rọ̀. Ah, ọ̀rọ̀ ẹ̀ṣẹ̀ yé mi gidi gan ni. Mo rí ẹ̀ tó ń yọjú lálẹ́ àná. O ti rí mi tán nìyẹn, gbàgbé bó ṣe ń lọ gangan ló ti mọ̀ yẹn. Mo dẹ̀ mọ́mọ́ set ẹ up ni. Bó ṣe sọ fún mi pé òun bọ̀n bí ọkàn mi balẹ̀, inú mi dùn pé wàá ṣeré. Èmi ti rí inú ẹ, mo ti wọ ẹyin ojú ẹ, mo ti rí material gidi nìyẹn, ó dẹ̀ máa wúlò fún iṣẹ́ wa. Gbàgbé iṣẹ́ ajílẹ̀ mi ṣe o. Ẹ̀yin lè máa pè ń pè kúkú, ẹ lè máa pè lólè, mi ò mọ o, o lè yá yín. Iṣẹ́ ajé làwọn àṣẹ kọ́kọ́ gbàgbé bó ṣe ṣẹlẹ̀.
Ẹ sà.
Bẹ́ẹ̀ ẹ kí ló fẹ́ sọ? Sọ̀rọ̀ sọ̀rọ̀. Ok. Wá, mo ti fi bọ́ọ̀lù ẹ̀ sìn. Jẹ́ ká rẹ̀ wálẹ̀ pẹ́pẹ́. Mo fẹ́ bá ẹ sọ̀rọ̀ ẹ̀gbọ́n sábúrò. Mo fẹ́ kó darapọ̀ mọ́ wa kájọ máa ṣiṣẹ́ yìí. Kò yẹ ẹ kí ló ṣe? Now, màá fún ẹ 2 weeks, 2 solid weeks láti make decision. O ti gbọ́? Kó o rò dáadáa, kó o dẹ̀ padà wá sọ fún mi. Kódà tó bá wa máa bí ẹ.
Ó dà, mo ti gbọ́ sà.
No, ṣé o fẹ́ sọ fún mi sí àbí?
Ẹ sà.
Ó ṣe ń gbà ìyá tó náà wá wà ní mo lápá kan ló wà lápá kejì, ọmọ ọlọ́pàá.
Yóò bàbá ọlọ́pàá.
You are Yahoo boys. You are Yahoo boys. Yes. All of you, you are Yahoo boys. And you are going to Martin Imole 16. Bring your phone.
Ẹ bá tiẹ̀ take it easy.
Bring your phone.
Officer.
Bring your phone. Shut up.
Officer, ẹ take it easy.
They are Yahoo boys. Give me my friend. Give me my phone. Give me your phone. They are Yahoo boys.
Eh, Yahoo boys.
Look at that too.
Officer, ẹ take it easy.
Shut up. What is this one?
Nothing, officer.
You are Yahoo boy.
Take it easy. Ọ̀gá, ẹ kàn tiẹ̀.
Who are you talking? Shut up and give me your phone.
Èmi kàn.
Give me your phone. Down. All of them are Yahoo officer. They are Yahoo boys.
You are in trouble.
I am going to show you.
Ẹ bá orí èèyàn nu mọ́tò.
You are sleeping behind the bar today. You are spending your weekend in jail.
Ẹ pé àbí kí ló tún kù? But officer, nǹkan tá à ń gbìyànjú láti sọ ni pé ìwé mọ́tò wa pé ẹ borí èèyàn nù.
Are you talking about we go you now? Ah, tell us sọ̀rọ̀.
Mi ìbá yín lagídí, mo kàn ń ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ náà ni. Ẹ bó ṣe àwọn ò lè máa rà sí wa náà.
Hey, what? What? What?
Àwọn máa fẹ́ ṣe weekend now. Ẹ fún wọn sílẹ̀, ẹ jẹ́ ká fún wọn ní nǹkan kan. Ẹ jẹ́ ká wá nǹkan fún wọn.
Àbáwọ̀ jẹ́ nìyẹn o.
Fún wọn sílẹ̀.
Báwọ̀ jẹ́.
See tattoo.
Officer, officer, ẹ take care easy.
They are juvenile delinquencies.
Yorùbá náà la jọ ń sọ. Ṣe ti gbọ́, ẹ̀yin kan lè máa kó gbogbo ẹ̀pọ̀ kẹ́ máa kó mọ́ra wọn. Ọmọ Yorùbá náà jọ ni wá. Ó ti yín sà. Thank you, officer.
You can go. Why are you moving with all these useless delinquencies? Huh? You are a gentle guy. You are a gentle guy. Take your phone. Take your phone. Take your useless phone and leave. If you try that one again, my jail yìí kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Go, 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 go. Don't move with them again.
You jealous?
Don't move. Go. Now only one. Now only one. Let them go. They are used to them. They are go back. They don't have anything. Go. Go. You can go. You can go. Reverend, you can go. You can go. The man of God. Go. Go.
Gangan nìyẹn. Ẹ bu awọ, ẹ wá awọ.
So you don't want to stop? You don't want to stop? Yes, where are your particulars? Where are your papers?
All right.
Don't want me? Are you sure they are not expired?
I should bring it.
You are from this area?
Yes.
No. Your particular will be expired. See your tire. You are using summer tire in a winter. Tó bá lọ bọ́ọ̀sì nǹkan, o fẹ́ parẹ́ síjọba lọ́rùn àbí? Offense number one. I am not sure your papers are correct. It's either you bring your papers now or you pay your tire and yourself. Okay?
I should bring my tire, bring myself.
Yeah.
Okay, I see.
Pay your tire yourself. Oh, bring your particular. Bring your particular now.
All right.
What is this? Always be a gentleman. Okay? Go and correct the anomalies. Okay, you can go. Go. You can go. I said you can go. What are you waiting for? Who are you? You can go, Mr. Man. What do you want? Who are you? What? DPO! Sergeant! Ah! Run! Come on. DPO!
Okay. So ẹ̀yin tẹ́ máa ń bọ́ ọlọ́pàá jẹ́ nìyí. Now, màá bẹ̀rẹ̀ iṣẹ́ lórí as from today, ọ̀nà tó bá yẹn.
So, ẹ sáyẹ̀nsì yìí náà. Yeah. Yesterday,
Ó máa lọ fún wọn ní ọjà wọn nísàlẹ̀. Ọjà tó fẹ́ fún wọn rè. So count ní iye ọjà tó máa kó fún wọn. So yeah, make it snap, eh?
Ẹ jọ̀ọ́, mo rò pé ó máa tó next week ẹ tó supply wa.
Uncle, ẹ mọ complain wa ni.
Really?
Yeah.
Bẹ́ẹ̀ ni, torí pé ẹ mọ̀ wá ni. Ẹ ti fún wa lówó, ẹ ti sanwó wa. Ẹ̀tọ́ tiwa náà fún yín lọ́jà. Kò sí nǹkan tá à ń dílé owó yín fún.
Ah, this is very amazing.
Ẹ túbọ̀ gbádùn wa jù báyìí lọ. Wọn bàgbà tẹ bá ṣì ń bá wa ṣiṣẹ́.
Thank you very much.
Yeah, welcome, yeah, welcome. Yeah, welcome. Mr. Dapo. Sir. Mr. Dapo. Mr. Dapo.
Sir.
Mr. Dapo.
Ẹ rà sá.
Congratulations. Ẹ kú oríire. Ẹ mi ò lè parọ́ fún yín. Olóríire ni yín. Tó bá jẹ́ pé àdúrà lẹ̀ ń gbà, tẹ́ ń fi àwẹ̀ kún lẹ́gbẹ̀ẹ́, ẹ túbọ̀ máa tẹra mọ́. Ọlọ́run nífẹ̀ẹ́ yín gan ni o. Bí ọ̀gá ṣe rí CV yín, inú ọ̀gá dùn débi wípé wọ́n ní ṣé kìí ṣe pé ẹ ti lọ, alẹ́ ẹ ti lọ. Wọ́n kí ọwọ́ bọ gbogbo òwe yín pátápátá. Wọ́n ní kẹ́ wá bẹ̀rẹ̀ iṣẹ́ ńjọ́ Monday. Ṣé kìí sọ bí tọ́rọ̀ yín ti wá yà mí lẹ́nu? Wọ́n ní irú yín làwọn fẹ́ nù ọgbà yìí, kẹ́ máa bá wọn ṣiṣẹ́. Ẹ jẹ́ kí n wá fi kí n aṣọ yín nìkan. Ní Monday tẹ́ bá ti ń bọ̀, ẹ zero mind yín pé ẹ fẹ́ wá ṣiṣẹ́.
Ẹ sà, ṣé ló dàbẹ̀ ni pé mò ń lálàá lójú mi? Èyí ni Wednesday, wọ́n ní kí n bẹ̀rẹ̀ iṣẹ́ Monday.
Ẹ kú oríire.
Ọlọ́run, Ọlọ́run, ẹ ṣé gan sa. Mo mọ̀ pé ìrànlọ́wọ́ yín náà máa wà ń bẹ̀ láti lè sọ fún wọn pé irú èèyàn tí mo jẹ́ ni. Ìbànújẹ́ ò ní dé bá yín sá. Ẹ ní ṣe orí burúkú sá. Ẹ mọ̀ tó ṣẹlẹ̀, ẹ jẹ́ kí n rí ṣíàmà kí kúkú kí wọn.
Ṣe rí gbogbo yẹn lọ̀gá ti yọ̀ǹda fún mi. Ọ̀gá ti lọlé, ṣùgbọ́n mo wá aṣọ yín pé Monday ẹ̀ tún sọ̀rọ̀ because ọ̀gá fẹ́ràn yín. Tó bá di Monday ẹ̀ rí wọn.
Ìjọ Monday, ìjọ Monday.
Ẹ má yẹ kí n gbà kókó yín.
Ẹ ṣé gan sa. Ẹ ṣé gan sa.
All right, all right, all right.
Ẹ ṣé gan
Ẹ má pẹ́ o. Monday very early.
Ẹ jọ sá, mo appreciate yín gan sa.
Ọlọ́run ló ṣe.
Ọlọ́run àwa pẹ̀lú.
Ọ̀gá ní kẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ọ̀gá ní kẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Ẹ ṣé gan sa.
Inú yín dùn.
Inú mi ti dùn jù.
Ó ṣẹlẹ̀ sí mi náà rí. Monday o.
Ẹ sà. Sà, ẹ má bínú sá. Mo ti wò pé látìgbà tí mo ti débí náà, òun lẹ ti wà friendly pẹ̀lú mi. Ó ní mo ti wò pé tí n bá ṣe interview yẹn tán náà, máa padà rí yín. Ẹ sà, mi ì lówó mọ́tò rárá sà.
Èmi náà ń wò ó pé ẹ̀sà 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 yẹn ń ṣe lemọ́lemọ́. Olóríire nìyí, màá fún yín.
Ẹ ṣé gan sà.
Kò sí bẹ́ẹ̀ ṣe délé ni àtàjù.
Olóríire ni mí. Ẹ ì tí ì rí nǹkan kan, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ iṣẹ́.
Bọ́kà tó ṣe rí yín, ó tún buwọ́ lù pé kẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́.
Ah, thank you, sir.
Màá fún yín.
Ẹ sà.
Ẹ dúró sísàlẹ̀. Ìsàlẹ̀ ìsàlẹ̀.
Ìsàlẹ̀.
Monday o.
Ilé náà, in fact, ní ilé òṣèlú lè ní. By this time, ó máa tí open office. Àbúrò yìí.
Ẹ káàárọ̀. Please, what is going on?
Ẹ bá ṣe rí ní àti òpó ọ́fíìsì ẹ lọ rí manager mẹ́sàn.
Ọ̀gá, kí lè rò pé a máa ṣe sí tó wà nílẹ̀ nísìnyí báyìí?
Kò tiẹ̀ tí yé mi, kò yé mi because ó sú èmi fún ara mi. Bóyá ká jẹ́ kí Mr. Lawal dé ká tẹ̀ mọ́ us next because gbogbo àná throughout báyìí orí ń fọ́ mi, orí ń fọ́ mi seriously.
So wáyé kí iṣẹ́ máa lè kú ní irú time yìí lọ.
Ẹ ǹlẹ́, ṣé wàá pa?
Ẹ bá kí ló ń ṣe? Mo rí wọn tí wọ́n ń káwọ́ gbèrí ń bẹ̀.
CEO Olúwa ló kú láàárọ̀.
Chairman
Ẹ wò báwa náà ṣe gbọ́ nìyẹn.
tó níbí
Ó jẹ́ nǹkan tó bá wa nú jẹ́ gan.
wọ́n kú láàárọ̀ yìí. Chairman tó sọ pé kí wá bẹ̀rẹ̀ iṣẹ́ láàárọ̀ yìí ti kú. Ayé mi ti bàjẹ́. Ayé mi ti bàjẹ́. Ẹ̀gbọ́n, ayé mi ti bàjẹ́. Gbogbo òrètí tí mo ní àárọ̀ yìí ni. Ó ti pẹ́ tí mo ti ń dààmú káàkiri. Ẹ̀yin lè sọ fún mi wípé chairman ní pé kí n wá bẹ̀rẹ̀ iṣẹ́ lẹ́nìí. Ẹ̀yin ni mo rí, ẹ̀yin lẹ fọkàn mi balẹ̀. Ó sì wá jẹ́ pé ẹ̀yin lẹ tún káwọ́ gbérí bí ayé mi ti bàjẹ́. Gbogbo òrètí tí mo ní, ọwọ́ yín ló wà. Ẹ jọ̀ọ́.
Kí ló ń ṣe yín náà? Ṣé ẹ̀gbọ́n nǹkan tí mò ń sọ ni?
Ayé ló ń ṣe mí.
Ẹ wò bí táyé yẹn bá ń ṣe yẹn, má ẹ̀ kó ṣe yín sọ́dọ̀ wa ń bí. Ẹ lọ yágbẹ́, ẹ lọ yáwó, kí nìyẹn ní í ṣe pẹ̀lú àwa pẹ̀lẹ́ tá a sọ fún yín pé ó ti kú? Àwọn kan àmọ́ fèètì wa pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ ń bí ń sìn. Gbogbo ọdún mi tí mo ti ń ṣiṣẹ́ mi ń sìn mi tí mo tó máa létà ṣẹlẹ̀ sí mi.
Ẹ wo, tiyín dáa ju tèmi lọ. Ẹ̀yin tí ń ṣiṣẹ́ bí, èmi ò nírètí kankan bí kan. Kò sí nǹkan kan tí mò ń ṣe láti ìgbà tí mo ti kúrò ní school. Ẹ jọ̀ọ́ tó Ọlọ́run, ẹ má jẹ́ káyé mi bàjẹ́ jù báyìí lọ. Ẹ jọ̀ọ́, kí lẹ lè ṣe sọ́rọ̀ mi?
Ẹ wá ń sọ pé ẹ lọ yá, ẹ lọ yá. So ẹ bá lọ yá kẹ yá everything. Kí nìyẹn ní í ṣe? Ẹ lọ pé
Ṣe rí ọ̀rọ̀ wedding mi bóyá mi ní káńsù ẹ̀ nípa ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ báyìí.
ẹ ṣe uncle, uncle, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ tó lọ, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ọlọ́run, kí ni mo fẹ́ ṣe báyìí?
Ẹ ti gbọ́ nǹkan tí mo sọ fún yín pé ẹ lè máa lọ, ẹ lè máa lọ.
Kí ni mo fẹ́ ṣe? Mo gbọ́, mi ò tí ì lè lọ báyìí.
Mi ò gbọ́.
Mi ì lè kúrò ń bí.
Ẹ dìde jàre kẹ́ máa lọ jàre.
Ẹ wo bí ohun tó bá wù yín kẹ́ ẹ sọ, mi ì lè kúrò ń bí. Gbogbo òrètí ọjọ́ ayé mi pátápátá mo ti ròpin síbí. Mi lè kú kẹ́ ẹ nà mí, mi ní kúrò.
Kí ló ṣe wọ́n ṣàfẹ́ dákú síbí ni?
Uncle, ẹ lọ kú sílé náà, ẹ ọ́fíìsì ní bíbáyìí náà.
Ẹ sà.
Ẹ understand mi, mi lè lọ́sìn. Mi lè lọ́sìn.
Fẹ́mi, ọwọ́ inú mi dùn pé mo fẹ́ o jẹ́ mi. Kò sí kan méjì tó pẹ̀ fún náà kó lè dáná ni. Torí last time tí àbúrò ẹ dágbére fún mi pé mo fẹ́ lọ bá dájú o, fẹ́ lọ bá àbúrò yín ṣe weekend o, inú mi dùn gan. Ọ̀pọ̀ tó pẹ́ lọ́jọ́ kejì ló bá tún dé. Jẹ́ kí ló dé? Ó ní kò sí nǹkan kan. Mo wá fi òye àgbàgbé pé tí ò bá nídìí, ìyẹn ni mo ṣe ránṣẹ́ pé kékeré ó ṣeé ṣe pé yá ó ti wà kan tó òun ò sọ fún mi tí wọ́n gbọ́n dẹ̀ fẹ́ bò mọ́lá wọ́n sọ wọn mọ̀ sí àfikà máa jojú àmójútó wọn ń fa tí mo fi pè é nìyẹn.
Ẹ̀gbọ́n, àbúrò mi ni Bọ̀sùn náà. Tí wàá pé mi ò tí ì marry, táwọn mi ti marry ni gbogbo nǹkan tó máa fi jọmọ́ mi lọ́gàn ọ̀pọ̀lọpọ̀ tó bá ṣẹ̀ mi máa bá wí fúnra mi ni. Màá ní mò ń lè lọ torí kíni irọ́ o, kò rí bẹ́ẹ̀ o. Nǹkan tó kọ̀ yẹ kó yé mi ni wípé tí má ti lọ látàárọ̀ pé ó di alẹ́, pé òun ọ̀dẹ̀ lè máa dá mi worowóró nulẹ̀, pé kí n má wọrí wọn á máa bọ̀ nílé, wípé tí n bá ti mọ̀ kí n máa wà nílé ìjọ tí n bá ti ráyè pé bí mo gba leave àbí nǹkan kan tí mo máa wà nílé, tóun náà bá dẹ̀ free in school, wọn á fọkànbalẹ̀ wá bá mi ṣeré.
Tí pé kò sí wàhálà kankan, inú mi dùn, inú mi dùn gidi gan because àwọn ọmọ sí ohun kan ó ṣe àwọn ti dàgbà tó bá wò ó ti ga tó mi lórí ìdúró. So oríṣi wà náà lè ọkùnrin ni kò sí tọkùnrin ò lè ṣe. So inú dẹ̀ dùn.
Daddy, daddy, títí o tèmi lè pé wọn kó wá sí ilé báyìí.
Ẹ tí bá sọ fún ẹ, ó ṣeé ṣe pé ó ti jẹ́gbọ́n pè lẹ́yìn.
Ó dà ẹ mọ̀ kan tí màá sọ ni pé ẹ̀sọ́ náà ẹgbẹ́ wọn kó sọ̀rọ̀ kọ́ lọ má rí. Àwọn náà ṣe wọn kiri mọ́ kọ́ lọ fẹ́yàwó kọ́ lọ má rí. Ká ní pé táìmù náà kì í sílé yẹn, ká ní pé ọmọ wà lé ìyàwó wà lé ní àjọ máa ṣe káàkiri nílé. Bọ̀ èmi nìkan ṣoṣo ni wọn kọ̀ lọ látàárọ̀ ọdún dàbí gbàmí ojú ọjọ́ kejì náà máa dé máa kọ́ lọ máa bọ̀ tó fún ti ojú mi ti fẹ́ bó ẹ̀yìn kọ́ lọ má rí kọ́ kan ṣe kan kọ́ má rí wọn ṣe ọmọ kiri mọ́.
Mo ti gbọ́, màá fi sí ẹgbọ́n.
Fi sọ́wọ́n kọ ọ̀rọ̀ tí yẹ kí mi kọ́kọ́ sọ. Òun làbúrò ẹ sọ yẹn, ìwọ gan máa fẹ́ kó lọ ṣe lórí ọ̀rọ̀ ìyàwó ṣe ìyàwó. Ṣé ti gbọ́? Gbogbo ohun tó ń fẹ́ lọ́run ti ṣe fún ẹ. So mo ní fẹ́ kó pẹ́, ṣé ti gbọ́?
Well, kò sí wàhálà, àwọn ọ̀dẹ̀ mú late comer. Ìwọ náà tètè ṣe tiẹ̀ after school, but notwithstanding, ẹ̀ tá àmúyàwó bọ̀ wá bá ní kò ń garun. So very soon, láìpẹ́ láì jìnnà, màá mú ìyàwó mi wá bá yín.
Ẹ ṣé wàá dó kí ìyá yìí ṣe jíjẹ mímu fún ìyàwó báwo ni?
No problem, bí pa mí náà. Hello, Alpha. Ẹ̀hẹ́n, níbo lẹ wà báyìí? Ok, mo ń bọ̀ right away. Mo ń bọ̀, ẹ ṣáà dé. Bọ̀sùn jẹ́ rí ẹ kí fún ẹ̀ kankan.
Ṣé ọ̀dọ́ jẹ wọn ọdún bá ti jẹ lọ́wọ́ dáàdì mọ̀
Ó ti jẹ wọ́n nìyẹn. Kò sí problem.
À ń pè mí gan nípa tó yẹ kí n dé. Yẹn wọ́n pe honorable náà.
Bọ́sùn, wá bí. Bọ́sùn, báwo ni ọ̀rọ̀ tí mo bẹ́ sọ the other time tí o wá sọ́dọ̀ mi? Jẹ́ kí n jẹ́ káwọn ọ̀kan yí ẹ o. Ìwọ mọ̀ pé tálágbẹ̀dẹ bá lórí gbà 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 lójú kan, ó ní nǹkan tó rí o. Material ni ẹ mẹ́n, kí ló ń ṣe ẹ́? Farabalẹ̀ kó o join wa, parapọ̀ má wà, wà á rí pé inú àdùn ayọ̀ á kún.
Ẹ wo ẹ̀gbọ́n, mi ò ní parọ́ fún yín. Ṣé rí ọ̀kẹ́ ti pè yín tipẹ́tipẹ́ bọ̀ mi ò wọ́n tó sọ fún yín. Wọ́n tó bá pè yín mọ́ ẹ máa fíò ní. Ṣé yọ́fà tẹ yọ́fà mi yẹn, mi ò ní parọ́ fún yín, mi ò lè ṣe, mi ò ní interest. Ah, àbí kí ni ká ti gbọ́ imagine ẹ̀gbọ́n ẹ̀yin náà wò náà, èmi mo di ọlọ́pàá, ó di ọ̀gá ọlọ́pàá, káwọn pé mò ń jalè.
Ẹ shut up! Máìkì gbọ́dọ̀ ẹnu ẹ̀ mọ́ láyé láyé. Ọ̀rọ̀ òwúrẹ́ wo ló ń sọ yẹn? Orí ẹ̀ ti dàrú náà, orí ẹ̀ yí dàrú. Ó àwa èmi ò lè ní ẹ o. Jọ ó mọ bẹ́ẹ̀ mi ṣe jẹ́ sí bàbá ẹ̀. Àbúrò bàbá ẹ̀ lẹ́mi jẹ́ náà.
Mo mọ̀.
Shut up! Mo bá sọ máa kó bá gbogbo ẹ̀ sí. O lè kọ́ iṣẹ́ ajé Bọ̀sún. Wake up. Iṣẹ́ ajé ni ó dà. Látijọ́ tèmi ti ń ṣiṣẹ́ tó ń sọ yìí. Jọ, ìjọ wo náà mú mi rí? Tí o bá ṣe pé wálé mi ṣó máa mọ̀ ni? Tí o bá ṣe pé wá sílé tèmi, sọ fún mi ṣó máa mọ̀ ni? Ó dẹ̀ ti mọ̀ nìyẹn o. You have to join us. Hmm? Or else, kan tójú ẹ bá máa rí, ẹnu ẹ ò ní lè sọ.
Ẹ wọ́n kù, má parọ́ fún yín. Tó bá ń ju abẹ sókè gbangba tèmi o, ibi kọ́lẹ́ bá fi lélẹ̀. Ẹ wo, mi ò lè jalè, kàkà kí n jalè tó bá kó pè mí.
Fine! Fine! Ikú yẹn gangan ni. Ikú yẹn ni o.
Ẹni sẹ́yìn náà sẹ́yìn náà.
Manager busy lókè, wọ́n ní kí n sọ fún yín pé táwọn bá ti ṣetán, àwọn máa wá join yín.
Oh, okay ma.
All right, sir.
Ẹ ṣé gan, ẹ ṣé gan.
Babes, bá ṣe ń bọ̀ lẹ́ẹ̀kan yẹn, ó notice nǹkan kan. Tá a ṣe fẹ́ yà wọlé yẹn, there was a guy tó jókòó síbẹ̀ yẹn, ó rí pé bọ̀bọ̀ yẹn dùn jù.
Mi tẹ̀ notice anybody.
Anyways, mo ti gbàgbé pé ojú tiẹ̀ kò kí máa ń rí nǹkan tó bá fine. Ojú eléyìí kẹ̀dẹ̀rẹ̀ tó bá rí ọmọ kò ní jẹ́ kó lọ.
Bẹ́ẹ̀ tiẹ̀ rí.
Mo ti wá wò bí bóyá kí n lọ bá kí n sọ fún bó ṣe ń ṣe mí àbí.
Láyínká, kò sí nǹkan tó bad nìyẹn. Mi ò rí big nínú ilé lọ́nà.
Are you serious?
Yeah.
Thank you so much. Anyway, jẹ́ kí n tètè lọ.
Okay.
Kó rí màmá mi kó sìn mí lọ.
Á sì ẹ̀ débẹ̀.
Ọláyínká.
Àǹtí, èwo lẹ tún fẹ́ mú bẹ̀ yẹn o?
Wow.
Yẹn náà nice.
Hello.
Sorry. Èmi ni mo rán lady yẹn pé kó bá mi pe manager ma.
Bóyá ojú mi jojú ẹni tẹ́ ń rìn wọn, èmi náà wá ṣe shopping bíbá yìí ni. Mo kàn rí yín bẹ́ẹ̀, mo dẹ̀ feel pé ó yẹ kí n mọ̀ yín. Yínká Arẹ́gbẹ́ṣọlá lórúkọ mi.
Dàpọ̀ Ṣóbáyọ̀ lórúkọ tèmi náà.
Wow, nice meeting you.
Same here ma.
Tẹ́ ẹ̀ bá mind, ṣé mo lè ní aago yín?
Aago mi? Mi ò understand.
Bóyá ẹ get kan tí mò ń try láti sọ, mo ní ṣé mo lè ní contact yín?
Oh sure, ta ni mí? Contact irú tiwa kẹ̀, kí náà ń gbé pamọ́ fún? Mo lè kọ́ sára ògiri ń ta.
Okay.
Nínú wọn ní kí Fọláṣadé kó gbé Àlùbọ́sà yìí tó bá ti rí kóòrùn ti ràn. Fọláṣadé! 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 Ah! Ó káre onírìn ìyà, níbo ló wá lọ látàárọ̀?
Mo lọ sọ́dọ̀ àǹtí Kẹ́mi tó wà nísàlẹ̀ ń bẹ̀ yẹn.
Ṣé òun kò mọ̀ sọ fún ẹ pé tóòrùn bá ti yọ kó wá mú àlùbọ́sà yìí kó gbé sórí mọ́tò yẹn kó nà sá?
Àwọn mo ti gbàgbé.
Èmi náà mọ̀ pé wàá gbàgbé ṣágbà kó fọwọ́ tù ká báyìí o. Fọwọ́ tù ká, fọwọ́ tù ká. Ah ah! Gbogbo nǹkan báyìí ó máa di rọrùn fún ká má sọ nǹkan míì. Gbogbo ẹ̀ náà làwọn máa kọ́ ẹ bẹ́ẹ̀ ní kọ́lé. Ah, Adéyínká mi.
Màámi.
Báwo ni ọkọ mi? Ọkọ mi. Ìjọ mẹ́ta. Ah, mọ́mí nǹkan, dádì nǹkan.
Ẹ káàsán.
Ẹ ò báwo ni iṣẹ́ wa pa?
Pẹ̀lẹ́ jàre, o ṣeun.
Ẹ màmí, ẹ jọ ṣé mo bá Dàpọ̀ ńlẹ̀?
Ó pé aago ẹ ní.
Ẹ mo kúkú pé ńgbà tí mo bọ̀bọ̀ ó jẹ́ kó yé mi pé ìtòsílé lòun wà. So mo dẹ̀ fi pé kí n tó débi ìbàyìí màá ti bá ń lé.
Òótọ́ ọ̀rọ̀ ni tòsí lé ní òun náà máa tó dé. Ilé ọkọ mi.
Kékeré tí mo bá yín rà lélẹ̀.
Ọ̀ọ́ Adéyínká, èmi nìkan tán. Èmi nìkan tán. Ah, ẹ̀ẹ́. Ah, ah, èmi nìkan náà. Adéyínká, ilé ìpọ̀ ju ọ̀ ò ṣe ọkọ mi. Ọlọ́run á máa bí ràn ẹ́ lọ́wọ́. Wàá máa lọ rí, wàá máa bọ̀ ọ́ rí. Tó báyìí tó báyìí náà ni.
Ẹ wò màmí, oúnjẹ ọmọ lẹ̀ ń jẹ yìí. Ẹ dẹ̀ máa jẹ́ tó máa pẹ́ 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 pẹ́, kò dẹ̀ ní kan lẹ́nu yín lágbára Ọlọ́run.
Kò ṣe ọkọ mi torí nínú ilé mi wàá pẹ́, wàá gbó, wàá fọwọ́ páwó báyìí, wàá fẹ́ràn ìdíjọ́ bí.
Àmín, àmín o, àmín,
Ṣòro ọmọ ẹ ẹ̀yìn mi ó ní máa fi pọ̀ níbejì níbẹ̀ta.
lágbára Ọlọ́run, àmín. Màámi, ṣe tó bá jẹ́ tìbẹ̀ta yẹn mo yọ̀ǹda wọn fún yín.
Wo orí mi gbé, àyà mi náà gbà á.
Èmi á dẹ̀ gbẹ́yọ̀ kan.
Ààyè náà dà.
Ara mi gbé ilé ọkọ mi.
Ẹ kò sí wàhálà.
Ẹ gbà lọ ní kíní náà ni. Ẹ wọlé, ẹ wọlé, wọlé ọkọ mi. Ṣe.
Oh my, oh my. Wow. Shit. Àdèmọ́ ọmọ yìí o. Ó lè lọ já àwọn ọmọ abẹnú gan yẹn ni o. Bọ̀ kò bàjẹ́ ọmọ, jẹ́ kí n náwó. Ah, jẹ́ kí n náwó, jẹ́ kí n náwó. Ah, eléyìí ò gbọ́dọ̀ lọ tó kún wájú kún lẹ́yìn yìí. Gbàgbé òṣì. Yéé. Ah, fine girl. Kí ló ń wá ní òrùn yìí?
Ẹ wò ó, mo ń lọ síbi kan ni wọ́n fẹ́ try láti mú cab.
Ah, cab kẹ̀. Èmi gangan ló yẹ kémi wà nínú òrùn náà kí wọ́n wà nínú mọ́tò yìí.
Really?
Yeah, side wo ló ń lọ gan?
Ọba ń tókò side yẹn ni mo ń lọ.
Anyway, anywhere tó bá ń lọ, àjọ ń lọ ni. Wọnú mọ́tò yìí mẹ́rin. Wow!
Thank you very much. Yeah.
Ọmọ, mi ò gbọ́dọ̀ parọ́.
Yes.
Ìjọ Saturday lọ́lọ́run dá ẹ.
Eh.
Ó really ní time láti ṣẹ̀dá ẹ gan.
I'm blushing.
Oh my God. Ibikíbi tó bá ń lọ, àjọ ń lọ ni o.
No problem.
Ah, máa gbé e débẹ̀.
I'm gonna appreciate.
Ah, ah.
Thank you.
Iṣẹ́ ńlá. Ah, baby. Ah, Ọlọ́run iyọ̀ ní ẹ̀mẹ́.
Mm.
Ah, bí mo ṣe ń lọ ẹ̀ mú wo pé ah, ah, ọmọ wo lélẹ̀ ní Naija? Mi ò rí rí.
I'm blushing.
Jesus Christ. Ilé ńlá jọ torí Ọlọ́run yaláyà. Kí lorúkọ ẹ?
Jọmí lorúkọ mi.
Jọmí.
Yeah.
Olúwa jọ mí lójú.
Yes.
Ah, màá dẹ̀ jẹ́ ẹ́ lójú.
Mm.
Oh no, màá jẹ́ ẹ́ lójú gidi. Wow. Ah. Anyway, bọ́bọ́ bíi lèmi jẹ́. Mo ṣẹ̀dé láti Yankee jẹta ni.
Really?
Mo mean America.
Mm.
Yeah. Ara wa ṣàwọn iṣẹ́ kan ní Naija ní kan ó pé mẹ́rin. Jẹ́ kí n lọ síta kí n tiẹ̀ flex káwọn ti Naija mọ̀ epo kí o ilé ńlá ó ti wọlé tí ó mọ̀ ni.
Ẹ wò.
Ọlọ́dẹ wa bá mi ṣe, mo tún wá ṣe kí ni, mo tún rí jọ mí lójú. So which is pé mo máa jọ àwọn èèyàn lójú nìyẹn.
Ó wọ̀n lára yín pé ṣẹ̀dẹ̀ láti Amẹ́ríkà because ẹ̀yin ọkùnrin tẹ̀wá lọ́hùn yẹn máa appreciate obìnrin gan. Bá jẹ́ àwọn ti Nàìjíríà ń bí ń sìn, mo ṣe dúró sínú òun yẹn. Àmọ́ mọ́tò tó ti kọjá wájú mi mẹ́rin tó ṣe bẹ́ẹ̀ tí ò rí mi.
Ah ah, Ọlọ́run fi kọ́ wa ni. Àwa lọ́lọ́run fi kọ́ God's own country. Oh no.
Jọ, má bínú, mi mọ̀ bóyá ibi tó ń lọ yẹn, bóyá tiẹ̀ sì lè sún síwájú díẹ̀, kákan tí ẹjọ́ ṣe fàájì. Ah, owó gidi wà lẹ́yìn boot mi, man.
Irọ́ ni.
Ah, owó gidi wà, owó tó ń dẹ́rù bó ṣe gidi gan. Kákan jọ flex, káwọn ọmọ kó bá mi nánú owó tá à ń sọ yìí.
Kò sí problem, mo wà nílé fún yín. Èmi kò wà nílé.
Gbogbo thermostat ara mi ti wà on, man.
Ẹ má worry, máa bá yín ṣeré ẹgbẹ́ àgbòrò kan yín. Ẹ mọ̀ kan ọmọ Naija wọ́n ṣeré gan.
Damn it! Damn it! Ah! Wàá ṣeré ọmọdé yìí. Ah! Wàá tún rí kẹ́ntì ẹ̀.
Hello?
Fọ́ gbogbo ẹsẹ̀ dànù. Ṣé o gbọ́ rọra ká ẹsẹ̀?
Bros, bros, bros,
Kọjá báyìí. Kọjá báyìí.
Kí ló ń ya lẹ́nu? Wo bí.
You jọ mi lójú.
Yes.
Àbọ̀ bọ̀bọ̀, kí ni mo ṣe fún ẹ? Mo fún ẹ lówó náà.
Are you crazy? Tó bá tún sọ̀rọ̀ kankan mẹ́rin, máa fìbọn fọ́ orí ẹ̀. Ṣé ò ya wèrè? Owó tú. Well, let me tell you something. Orúkọ mi lóró mi jọ mí lójú. Mo jọ ẹ́ lójú ni. Mo pọ̀ wọn guys wọlé fún iṣẹ́ wọn pé ó ṣe rúdé ni. Àwa trace ẹ́ débi ni ọmọ gbà. Ẹ̀yin girls, kí ló ṣẹlẹ̀ mẹ́rin?
Aláì, òwe ńlànà, kí ni problem ẹ? Àbí kí n fi bọ́n á fún ẹ ni? Òwe ṣe ń wo ìwọ, wo bó ṣe rí náà, wo bó ṣe rí, bọ́mọ ṣe set ẹ kò yẹ. Ìwọ bá ẹ fún lábàtà, ó yọ bẹ́ẹ̀ tí ó rẹ̀ jẹ sómi ló mú kú síbẹ̀ ni yàrá ìyá ẹ ọmọ òtè ìwọ òkè ó délé, ó bẹ́ẹ̀ bà ó yí ẹ kò mọ yìí ẹ ó ṣọwọ́, ó tún mú jẹ, mẹ́ràn jẹ ẹran tó pa ẹ náà rè kò yí ẹ, ó ṣe é, ó tún dúró tiẹ̀. Àwa fẹ́ máa ti ojú oníkà mẹ́sàn-án kà ní kò yẹ. Ó lè pariwo pariwo, tá a bá kú òbí wàá mọ̀ bó ṣe ń lọ, wàá mọ̀ bó ṣe spray láti ka ẹsẹ̀ dórí kò yẹ.
Aláyé, Alpha.
Ah, ó yẹ kó trust, ó lùtẹ̀ síbẹ̀.
Olùtẹ̀síbẹ̀ kò sí rè.
Gbà bẹ́ẹ̀.
Guys, let's move. Customer dáadáa ni.
Pariwo.
Ajá fọ̀. Tó bá pariwo lásán. Mo yẹ ń sọ fún ẹ, má rò pa ti lọ. Tó bá kígbe lásán, a máa rún ẹ nì. Ṣé yí ẹ? Customer dáadáa ni.
Mo gbé, mo gbé, mo gbé, ó ti jọ mí lójú, ó ti jọ mí lójú. All the way from America, mo wá jìyà Naija, man. Shit! Ah! Yeah, mo gbé, mo.
Adéyínká, kí ló dé? Kí ló dé? Yínká, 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 ẹ gbà mí, kí ló ṣe wọ̀ yìí? Yínká, Adéyínká, bàbá yìí, dáàbì Bọ̀sùn, dáàbì Bọ̀sùn, Olúwa Yínká, Adéyínká o, ah, ẹ gbà mí, yẹ, dáàbì Bọ̀sùn, dáàbì Bọ̀sùn, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ah, ẹ gbà mí torí Ọlọ́run, kí ló ṣe ọmọdé yìí? Ẹ gbà mí, ẹ ṣe mo gbé. Yínká, Yínká, kí ló ṣe ọmọdé yìí? Yínká, Yínká, ah.
Ẹ pẹ̀lẹ́ sà.
Ẹ my daughter.
Ẹ kú gbogbo ẹ̀. Nǹkan tó ń ṣọmọ yín kò ń ṣe nǹkan tó le gan.
Èmi náà sọ bẹ́ẹ̀ pé kí ló lè sọ Láyínká, àmọ́ yóò jẹ́ kí n gbádùn. Máa lọ sílé, èmi gan kí n tó wọlé, màá dé dọ́tọ̀ mi, màá lè mọ tó ń ṣẹlẹ̀.
Ẹ mọ̀ pé wàhálà àwọn obìnrin nìyẹn. After series of tests tá a ṣe fọ́mọ yín, at the end of the day, good news náà ni èsì tá a gbà bọ̀. Ìròyìn ayọ̀ ni.
Òye mi dọ́tọ̀, good news pé kò sí nǹkan tó ṣe lára àbí lẹ́ẹ̀fẹ́ sọ yẹn.
Kò sí nǹkan tó ṣe. Nǹkan tó kàn ṣe pàtó ni pé ó lóyún.
Ó ṣe kí ni?
Bẹ́ẹ̀ ni.
Ọláyínká ọmọ tèmi.
Ìròyìn ayọ̀ ni.
Ẹ ṣe sùn ẹ dọ́tọ̀, ọmọ olóyún.
Ọmọ yín ó take in.
Ẹ dọ́tọ̀, ẹ jẹ́ ká sọ nǹkan mi, mo mọ̀ pé àsìkò tó mọ mi wà yìí, ọ̀rọ̀ yín kọ́ ló kàn.
Ó yẹ kẹ́ ẹ ti mọ̀ fún mi for years now pé a kì í múrọ̀. In fact, kẹ́ tó lọ sí, a máa print result fún yín tẹ́ tó máa specify pé ó wà positive.
Yínká lóyún?
Yeah, she's positive.
Ah.
Ó lóyún.
Wẹ́, ok. Yínká, ìwọ lóyún. Yínká ò lóyún. Jọ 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 jọ, kí ló fẹ́ tí mi ò ṣe fún ẹ? Gbogbo ọ̀nà tí mo mọ̀ pé ọkùnrin lè fi tó obìnrin jẹ ni máa ń ṣe fún ẹ. Ìwọ gbogbo ni máa ń fún lówó jù, mò ń fún ẹ lówó ju Bọ̀sún lọ. Yínká, níwọ̀n tí mò ń lérò lọ́kàn pé gbogbo ipá tí mò ń kó lórí ẹ kí o lè jèrè ẹ.
Pé kó lè jẹ́yàn tó bá kàwé ẹ̀ tán, kó lè gbádùn ara ẹ̀ tó rọ́jọ́ wájú ẹ̀. Wá sun gbogbo yẹn jóná ní àárín méjì tó kù díẹ̀ kó ṣe tán. Ah, Yínká, ó dùn mí fún ẹ. Ok, Yínká, ta ló fún ẹ lóyún?
Please, I'm sorry, Mommy. Please beg him for me.
Ẹ mọ nǹkan tèmi ń rò sí i. Èmi ń wò pé kó yá ká na sùúrù sí i. Sórí bó ṣe ń béèrè, tó bá yẹ pé mi gan ló ń béèrè lọ́wọ́ mi ní lè jẹ́wọ́ fún ẹ. Ṣé ló ń béèrè lọ́wọ́ bí ìgbà tó yẹ pé bóyá ó ṣe ju pé ó lóyún yìí lọ? Ẹ jẹ́ Kẹ́mi bá sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ìyá àtọmọ. Tí n bá bá sọ nǹkan tó bá sọ, mi á wá sọ fún ẹ. Bó ṣe ń béèrè yìí, kò ní sọ nǹkan kan fún wa o.
Now, mọ́mí Bọ̀sún, bí Yínká lè pé ta ló fún lóyún one.
Bó ṣe ń béèrè yìí gan, èmi gan ẹ̀rù ń bà mí gan àti sọ fún ẹni tó fún lóyún. Tí n bá mọ̀ gan, mi ní lè sọ pẹ̀lú bó ṣe máa ní kó jẹ́ ká nawọ́ sùúrù sí i, jẹ́ ká ṣe sùúrù náà.
Mọ́mí Bọ̀sún, bí lè pé ta ló fún lóyún two.
Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ ní wípé ẹ jẹ́ kémi bí, tí n bá bí àjẹwọ́ fẹ́mi, èmi náà dẹ̀ sọ fún yín. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe ń béèrè yìí gan, ẹ̀rù gan bà èmi. Tó bá jẹ́wọ́ gan, àfàìmọ̀ bóyá lèmi gan máa lè sọ fún yín pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń béèrè. Bẹ́ẹ̀ ni, náà mo kò máa wá important. Ṣe rí, mo fẹ́ àdín kankan mọ́ nǹkan tẹ́ wá rí wọn fún sà.
Kí ni ẹ?
Ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ọmọ yín Yínká ni.
Kí ló ṣe?
Òun àti ẹni tí wọ́n jọ ń fẹ́ra wọn, ìyẹn àfẹ́sọ́nà ẹ̀, mo rò pé wọ́n jọ ṣeré, ó dẹ̀ doyún. Ìgbà tó dẹ̀ doyún, ṣe lọkọ mi bá fà kékọ́rí o, ló bá di wàhálà àti jẹ́ta tó ṣáà ti mọ̀ tí wàhálà ti bẹ́lẹ̀, ló ti mú ọmọ ọlọ́mọ, ló ti tì sí police station tó ti wà ní custody wọn bẹ̀, tí wọ́n dẹ̀ ń fìyà jọmọ yẹn. Mo dẹ̀ ní rárá, kò rí bẹ́ẹ̀. Mo dẹ̀ ń bẹ́ẹ̀, kò dẹ̀ gbọ́. Àmọ́ bẹ́ẹ̀ ṣe wá wáyé, mo mọ̀ pé tẹ́ bá tún bá sọ̀rọ̀ níbi tó ti lè gbọ́, mo mọ̀ kó máa gbọ́.
Bọ̀ ìyẹn wrong, ìyẹn wrong. Báwo ló ṣe máa lọ tìyàn mọ́lé? But wọn náà ò ṣe dáadáa tó láti jẹta yẹn. Kí ló stop ẹ láti pè mí? Ó yẹ kó mọ̀ pé màá ti débi.
Àtijẹ́ta kí n pè yín gbà tọ́rọ̀ ṣẹlẹ̀, ẹni tẹ́ ẹ mọ̀ lánàá kó tó dé ni tó máa da gbogbo ẹ̀ lé mi lórí, tó máa ní mo rojọ́ òun káàkiri ìlú.
Ṣé mi wá ni máa jẹ́ gbogbo ìlú yẹn? Anyway, ìyẹn kọ́ ló important. Sórí ọ̀rọ̀ tó sọ yìí, ó tún ní weight ju ìtẹ̀mí bá wà lọ, because èmi kàn fẹ́ wá gba social lọ́wọ́ ẹ̀, bàbá ọkọ ẹ̀ broke ni mo ṣe débí. But ohun tó wá important ni pé ìbájálé ló dé, màá dúró dé. Mo ń láti yanjú ọ̀rọ̀ yìí pátápátá, because ọ̀tọ̀ ní táwọn èèyàn máa rí wọn wò pé bí àtúndí kó jẹ́ ọlọ́pàá ló ṣe ń chance ọmọ ẹ̀.
Ẹ ṣé, ẹ ṣé, ohun tí mò ń sọ nìyẹn, ẹ ṣeun.
Tó bá rí ìgbà kan tọmọ yẹn àti ọmọ ìtàn bá fẹ́ràn ẹjọ́, ojú wo náà fẹ́ máa fi wòra wọn? Máa yanjú everything. Gbọ̀n tó lè pay ẹ rèé, wọ́n mi túbọ̀ sùn. Ó ní pé kí n ti jẹun kọ́kọ́ ẹ tó dé, màá ní mi nú láti lè bá fa wàhálà, ṣùgbọ́n oronú máa fi gbé títà. Mi ò jẹun ata látàárọ̀ o, mi ì ṣeré o.
Ìyẹn ló kéré jù. Ṣebí nítorí náà lèmi gan ṣe bọ́ sídìí àmù fúnra mi. Ọbẹ̀ ti jiná sí i, omi àmàlà ń sìn àti ẹ̀ ti fẹ́ ó. Ẹ jẹ́ kí mi fúnra mi dáná àmàlà yẹn dáadáa.
Láti lè bá a sọ
Ẹ ṣé, mo dúpẹ́ sà, ẹ ṣé, ẹ ṣé sà, ẹ ṣé, ẹ kú gbogbo ìgbà mi sà, ẹ ṣé sà.
yeah, no problem, no problem, no, no problem, no problem. Jákè mọ́ ẹ̀mú kìíní ìwá sí o. Yẹn wrong láti jẹta torí kò jẹ́ ọlọ́pàá ọ̀dẹ̀ lọ ti ọmọ mọ́lé. Ó wrong, ó wrong. Kálọ̀ ṣì máa di eléyìí.
Arákùnrin jóná, ọmọ tani ẹ̀ lù yìí náà àti pé ta ni bàbá ẹ̀ gangan?
I'm very sorry, sir.
Ìfẹ́ kò máa sọ ohun tó ń sọ yẹn mọ́, torí kò yé mi tí ó kan wò ṣùṣùṣù tó kàn kí wọ́n mọ́lẹ̀ tó fún lóyún. Yes, ọmọ mo fún lóyún, ọmọ mi Láyínká ni.
Ẹ jọ̀ọ́ sir, I'm very sorry, sir.
Àní máa pe sọ́ọ̀rì yẹn mọ́. Ọmọ tèmi ń gbìyànjú tí mò ń náwó lórí pé kó lè jẹ́yàn, kó lè wúlò fún rẹ̀, ìwọ wá kì mọ́lẹ̀ just like that, ó dẹ̀ fún lóyún. Ah, ṣé nǹkan tó ṣe yìí, àfàìmọ̀ tí ẹ̀mí ò bá ní bọ́ sí.
Ẹ jọ̀ọ́ sir.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, ọ́fíìsà.
Sure, sir. Ah, Daddy, Daddy, please, ẹ jọ̀ọ́.
Obi, ó pariwo láti èyí dọ̀la, kò sẹ́ni tó máa gbẹ́lẹ̀ nígbà yẹn.
Mọ́mí Bọ̀sùn, ẹ̀gbọ́n mi, kí náà ní wá ṣe ń báyìí?
Ẹ ìwọ wọn wá rí.
Ẹ̀gbọ́n mi, ẹ ṣe sùúrù o, mo mọ tí mo ń sọ o, mo mọ tí mo ń sọ o.
Ó dẹ̀ mọ̀ pé òpin ni ní Ṣọlá, jókòó kó gbọ́n tí wọ́n fẹ́ sọ.
Kò ní kí mo jókòó, ẹ kí n wà báyìí.
Gbọ́n tó fẹ́ sọ, kó wọ́pọ̀ tí ẹ gbọ́.
Ẹ̀yin ni a wá rí, ẹ̀yin ni a wá rí. Ọlọ́run
Ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó. Irọ́, èmi mo ní ká ẹ jókòó.
Iṣu ẹ̀yin ní mú yín jẹpo. Ẹ dákun. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ kú rìn. Yóò mọ yẹyin ni. Ẹ ti ga o, ẹ mọ̀ ga lọ títí ayé ni. Ẹ dákun. Ṣé ẹ rí láti ijọ́ tí wọ́n ti Dàpọ̀ mọ́lé kò ní jẹun. Mo sì sọ fún wọn, Mo sọ fún ọ, mo sọ fún Dàpọ̀ o, mo sọ fún yín o pé bó ní gẹ̀gẹ̀ bá ń jẹ gbèsè ńgbò ní kò ní bá méjì lọ́rùn ẹ̀. Ẹ dákun, ẹ bẹ́ẹ̀ bá ro tiwọn, ẹ ro ti wípé ìgbà kan lọmọ yín àtọmọ wa ń dín tí ń dùn tí wọ́n fi fún ara wọn lóyún. Ẹ mọ́ sí wò wá báyìí o, ẹ mọ́ fojú dúdú wà nkàrà dáa jù báyìí lọ, àpọ̀ jù báyìí lọ. Mọ́gàjí ní nílé abọ̀rọ̀, ẹ̀gbọ́n bàbá mi lórí ẹbí wa. Bá a bá fẹ́ wá tọrọ ọmọ àpọ̀ jù báyìí lọ, ọkọ̀ bọ̀ọ̀lì bọ̀ọ̀lì láì gbé wá lágbè wá. Ẹ jẹ́ ká dé Yínká kó fàdé tiẹ̀ kúntọ́lá Dàpọ̀ kíta dé tọ́lá wa ó lè péye nílé yín. Ẹ dákun, ọ̀rọ̀ yín àbáráyé
Mi ò gbọ́ yín dáadáa. Lọ́jọ́ ọ̀tọ̀ lọ́ta ni. Ṣé bẹ́ẹ̀ ló ṣe ń ṣá? Lọ́jọ́ ọ̀tọ̀ ọmọ tèmi, ọmọ tèmi. Ẹ ṣìyàwó fún mọ́ mi, ẹ̀yin náà dà, mo wo inú orí.
Ẹ dákun, ojú kan ẹ̀pọ̀, ojú kan èrè.
Ọkọ̀ bọ̀gìnì fọmọ tèmi, ẹ máa dáná ní ọmọ tèmi náwó lórí dájú lọ́dún yìí. Lásìkò tó jẹ́ kí n máa jẹun ẹ tó ọmọ yín wá kó burúkú ara tiẹ̀, ó bá kìmọ̀ ọkọ̀ fún mi just like that. So ìwà wọnú ilé wa, ẹ wá wí tán yẹn náà sọ pé ojú kan ipa ojú kan èrè. Kí ló kàn bọ̀ lójú kan ipa ojú kan èrè? So ẹ ẹjọ́ sí lọ́wọ́ yín nígbà tí mo ti fún yín lórí ọ̀fẹ́ tá a jókòó sínú ilé ìkẹ́ máa sọ̀rọ̀ ni. Ẹ mọ̀ ẹ́ kí sọ́kọ̀ fún yín. Ẹ ń kẹ́ gbọ́dọ̀ ibi tí wọ́n ń gbé àbẹ̀lú máa kú sí o, tí ò dẹ̀ sí kan tó máa ṣẹlẹ̀.
Ẹ daddy.
Ẹ mọ́mí Bọ̀sùn, mọ́mí Bọ̀sùn, jókòó bó ṣe wà yẹn, mi ní láti bẹ́ẹ̀ sọ.
No, actually mo fẹ́.
Mi ò náà tún fẹ́ sọ, mi fẹ́ kó sọ ọkọ rárá. Ẹjọ́ òde sí lọ́wọ́ ẹ. Ẹ̀gbọ́n mi, ẹ̀yin tẹ̀yìn sásìkò ni. Ẹ̀gbọ́n mi, ìdẹ̀wojú yín rí o.
Ẹ o ti ń wojú mi.
Mi ò wojú yín rí o.
Mi ò dẹ̀rìn sásìkò ìyá túbọ̀ ló pè mí lórí fóònù páwọn pípọ̀ yìí ń bọ̀. Wọ́n má wọ̀rí pé mo tó ẹ fún máa yanjú gbogbo ẹ̀ lẹ́ni. O ti ń wojú mi, o ti ń bọ́ sí nǹkan mi.
Ẹ jẹ́ kí n sọ fún yín, ẹ jẹ́ kí n sọ fún yín kẹ́ ẹ gbọ́ dáadáa. Fẹ́ jẹ́ ìpadà nísìn. Tí n bá padà wọlé ní má bá yín. Tí wọ́n bá ń lé.
Ojú kan ẹ̀pọ̀, ojú kan.
Ẹ mẹ́rin kò sí kọ̀ọ̀kan yẹn ojú kan ìpa àti ẹ̀yìn lè ní ayọ̀tọ̀. Ó ń sọ fún yín, ẹ̀gbọ́n mi.
Ẹni tó.
Mi ò gbọ́dọ̀ bá wọn nínú ilé.
Wọ́n ní òjẹ́, wọ́n ní kò láti jẹ wọ́n. Adẹ́gbẹ́ adẹ́gbẹ́ adẹ́gbẹ́. Bí ìbá lówó kúló mo lọ́pọ̀lọ́ dà, mo ní èjì, mo ní èjì.
Ẹ jẹ́ bá mi bá wọn sọ́sà. Ẹ bá ẹ á dìde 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 dìde, no, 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 please, ẹ dìde. Daddy, ẹ̀wọ̀, ẹ jókòó, kí wọ́n máa bá sọ máa gbọ́.
Sún le tó báyìí ni.
Ẹ ó le jù bẹ́ẹ̀ lọ, ó le jù bẹ́ẹ̀ lọ. Èmi kan mo ti bẹ́ẹ̀ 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 kọ́ lóun kó ṣe àdúrà lálẹ́ máa gbà.
Bí wọn ò bá ro tiwa, ó yẹ kí wọ́n ro tọmọ yín tó fún lóyún.
Ẹ ṣáà jẹ́ ká máa gbàdúrà.
Arẹ́gbẹ́ bọ́ síbí, bọ́ síbí. Tí mi ò bá lówó bí wọ́n ṣe lówó, jọ̀ọ́ má bínú, ṣé ọjọ́ orí mi ṣé o lè lè bá for life tó máa fi kú? O lè lè bá gbogbo àwọn experience mi, wàláhì o lè lè bá. Tí n bá ń bá ẹ sọ̀rọ̀, kí ló ń gbénu ẹ náà? Kí ló rò pé ń ṣe? Ọ̀rọ̀ yìí mo dìídì jókòó díẹ̀, odindi ọjọ́ kan ni mo lò tí mo fi bẹ́ẹ̀ sọ. Olóòní gbọ́ òòdẹ̀gbọ́ náà. Àwọn èèyàn tó wá wá bí mo tún lu opportunity ìyàwó ẹ jẹ́ kí n mọ̀ pé àwọn èèyàn bọ̀, mo tún wá pé bóyá wá tiẹ̀ tó pọ́n mi lé pẹ̀lú gbogbo tó sọ mi ò tún bínú ìdè wá. Ṣé nǹkan kan mi wà ní ẹni ṣẹ́ṣẹ̀ ni pé wọ́n fọmọ ẹ lóyún? Ṣé ká ló ṣe ni? Àti pé ṣébi tó wá tì mọ́ yẹn, ó máa ti ń pọ́sẹ̀ kan lọ báyìí, ó ti ẹ̀ ti pọ́sẹ̀ kan. Ṣébi tó tì wọ́n yẹn ń sìn, ṣé bẹ́ẹ̀ ló máa sọ pé kóyún bàjẹ́ náà, àbó òun ìgbà yẹn ló máa sọ pé nǹkan ló ń fọmọ lóyún? Ṣé fọ́ọ̀tì ẹ̀ ni? Àti pé ṣọmọ ìjọmọ kékeré, ṣọmọ tiẹ̀ gan jọmọ kékeré láti má rí ni.
Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, ẹ gbọ́dọ̀ sí lẹ́nu mi rí o. Ẹ̀yin gan pàtó kúrò ọmọ yìí náà.
Of course mo mọ̀.
Ẹ̀gbọ́n pàtó mo ti ń gbìyànjú gbìyànjú, ó wá tásìkò tó jẹ́ pé òun gan mẹ́wàá ní gbádùn ẹ̀mí gan máa gbádùn ẹ̀. Olóbi kan máa kì mọ́ lọ́kọ̀ fún mi just like that. Ah ah, ẹ̀gbọ́n mi máa lu agbára tí mo ní fún.
But all the same, o ò ní fẹ́ fúnra rẹ̀, ó ń láti marry náà ni, ó ń láti fẹ́yàn. Aṣọ ní tó ń ṣe yìí ó lè lẹ́yìn. Ṣùgbọ́n if eventually tí ó bá jẹ́ pé at the end of the day àwọn méjèèjì fẹ́ra wọn, ṣòro pé ọkọ ọmọ yẹn, ṣòro pé wọ́n máa fojú rẹ̀ wẹ̀? Àwọn èèyàn ọ̀tọ̀ ni tí wọ́n rí, wọ́n ní láti máa sọ sí mi lẹ́kẹ́ torí pé àbúrò yìí jẹ́ ọlọ́pàá, ó dẹ̀ ráìdì àwọn èèyàn.
Ẹ jẹ́ kó sọ, ẹ̀gbọ́n mi, ẹ jẹ́ kó sọ tó sọ yẹn.
Sórí pé o tún sọ ọlọ́pàá lẹ́nu báyìí.
Ẹ jẹ́ kó sọ lọ́wọ́ sọ, àwọn ẹ̀ máa jìyà o, ibi tó gbọ́ yẹn. Ah, nípa àwọn tó bá kú síbẹ̀.
Irọ́, irọ́, kò gbọ́dọ̀ kú. Ọmọ yẹn tó fi ràn ẹ́ lọ́wọ́ ní bọ́ọ̀ yẹn ẹ̀pẹ́ ni. Sórí pẹ̀lú plan tó ní tẹ́lẹ̀ yóò gbà mọ́ yẹn, wàá wá mú owó yẹn, wàá lò síbòmí, wàá lò fọ́mọ mi tàbí kó lò fáwọn ẹbí tó kù táwọn súnmọ́ yẹn. Ọkọ ẹ̀ máa continue ibi tí wọ́n bá dé. Àmọ́ mo máa mọ̀ pé wọn náà ló rán ìyàwó ẹ̀ lọ yunifásitì. So kò wọ́n anything tó bá ní fún máa wọlé bọ́ọ̀ yẹn á continue ibi tó bá dé. Good boy, ó yá, pé wọ́n kò jẹ́ kọ́ mọ̀ pé.
Rẹ̀ màá mọ̀ tí màá ṣe sí.
Láyé pé àìpé yẹn lójú mi, èmi kan fẹ́ bá a sọ̀rọ̀ kó release bọ́ yẹn, kó máa gbé kó tẹ̀ máa mú bọ̀ bí.
Ẹ̀gbọ́n mi, màá mọ̀ tí màá ṣe sí, mo sọ fún
Mo ní kó mo fẹ́ bá ìpè sọ̀rọ̀ ní kó máa pọ̀ pé mo fẹ́ kó máa mú bọ̀.
Dàpọ̀, Dàpọ̀, Dàpọ̀. Ok. Ẹ Yorùbá bọ̀, wọ́n ní tí a bá torí iṣu jẹpo, a máa torí epo jẹṣu. Kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dẹ̀ẹ́ àtàwọn òbí ẹ méjèèjì tó ní. Títí máa wá fi ẹ́ sílẹ̀ nísìnyí, wàá máa lọ sílé láyọ̀ àtàlàáfíà. Wàá wá ṣe kíní kan fún mi kó tó lọ. Wàá lọ ṣe ìwé.
Ìpín ìjọ́kíjọ́ ìgbàkigbà tí o bá tún rìn tàbí mo pàdé ẹ̀ pẹ̀lú ọmọ Ọláyínká, ìhun tí ó bá wù mí ni mo lè fi ẹ́ bọ̀. Officer.
Stand up. Stand up. Stand up. Stand up.
Mo kí gbogbo ilé. Mo lérò pé gbogbo yín lẹ mọ ẹni tó jókòó yìí. Ẹni tó mọ owó. That's very good. Gbogbo ara ẹ̀ tún mọ iṣẹ́ tó wà lórí ẹ̀. Gbogbo ara mọ nǹkan tó wà lórí ọ̀rọ̀ ẹ̀. Inú mi wá dùn gidi gan, ayọ̀ mi kún. Ó lá gidi gan bẹ́ẹ̀ ṣe rí. Mo wọ̀, mo pè, mo fà, mo sọ̀rọ̀ líle sáyé ẹ̀, mo threaten life ẹ̀. Ó yarí gidi gan. But mo á jẹ́ kí nǹkan kan yé. Bí àgbo ṣe ya wèrè tó, etí nìkan ló lè gbọ̀n, wọn bí ya àgbò kò gbọ̀n o. But inú mi dùn gidi gan láti mú good news wá báyìí wípé èmi àbúrò ọlọ́pàá, òun ọmọ ọlọ́pàá, ó ti ṣetán láti darapọ̀ mọ́ wa láti ṣe iṣẹ́ tí à ń ṣe.
Ah, nice one.
Yeah. So ìdí ni Alá wọ́n ló máa ṣe tó pọ̀ jù nínú iṣẹ́ ẹ̀ kò yé.
Nice one.
Tíbí wàá gbélé lọ́wọ́, wàá mú lọ sí ibi tá a máa ń lọ láti kọ́ bọ́ ṣe yìn.
Kí ni wọ́n fi lè ṣe?
Irinṣẹ́ ni, of course. First tá a kọ́kọ́ lọ ṣe fún ẹ ni wọ́n á kó ẹ kò yẹ bọ́ yín ju òkú. Ah, nice one. Ẹ wò mí ràn ni ibi tí a fẹ́ gbin obì sí, obì tí lálẹ́ wò ń bẹ̀. Ah, Bọ̀sún.
Ẹ̀rù bá mi, ó lè sáré fún mi ní fọ́sà.
Bọ̀sún, ibo ló ti rí rèké ọwọ́ yìí?
Ah, ẹ̀gbọ́n popsi ni o.
Ìbọn ẹ̀gbọ́n, báwo ló ṣe?
Ẹ wò ó máa ti fún mi lóhùn train tipẹ́tipẹ́, bẹ́ẹ̀ bá mi sọ̀rọ̀ ẹ̀mí fún mi lóhùn train pé anything anything.
Oh, wàá ṣeré, wàá ṣeré.
Nice one. Aláì eléyìí gan ti wà lórí gbá tẹ́lẹ̀ Ọlọ́run ọmọ mi lórí píìwò gangan ni fìyẹn lẹ̀.
Smalley.
Aláì.
Kí ni kò tún dúró dè mí?
Ọmọ kó ṣáájú wájọ kí ló ń ṣe ẹ́?
Oníkà máa waste time.
Ẹ̀rù bá mi nà, ó dẹ̀ sáré, ẹ̀mí kan sáré tún un.
Ó yẹ jẹ́ kó yẹ yín kó nǹkan lù.
Lọ́tìsì ọ̀wọ́ ẹ̀sìn ó kàn tán wá ní lọ́tìsì ní ẹ̀ kàn tán wá ní.
Ọ̀gbẹ́ni, ó dẹ́rù bà mí o.
Iṣẹ́ ló ṣe aláyé iṣẹ́.
Ẹ̀já ti pẹpẹ lẹ́yìn máa ń rọ́dún níyà, èèyàn máa ń rọ́dún olódòdù. Kí ló ń ṣe ọmọ ìtò ń ṣe báyìí kẹ́? Mo ń bọ̀, mo ń bọ̀, mo dúró dúró. Ẹ jẹ́ bá má ṣe díẹ̀ díẹ̀. Mo ti ní o máa mú mọ́ra, mo sọ fún ẹ kó máa le. Mo sọ fún ẹ kó máa le kó ní kó jẹ́ palẹ̀ kó dé, jẹ́ palẹ̀ kó dé. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Ṣáàtì mi mú. Bó ṣe ń kéèyàn nìyẹn, ṣe sùúrù. Bó ṣe pẹ̀lẹ́ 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 ọjà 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 ọjà.
Ìyàwó àwọn ìjọba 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 ìjọba. Bóyá má ṣe hàn ní alákọ̀ọ́bí ni alákọ̀ọ́bí ni alákọ̀ọ́bí ni. Alákọ̀ọ́bí wa. Alákọ̀ọ́bí ni bó ṣe ṣe nìyẹn. Pẹ̀lẹ́. Àgbọ̀hùn yàrá yàgbọ́ tọ̀ mọ́. Gbẹ́tẹ̀ báyìí la máa gbọ́. Bó ṣe mọ̀ orúkọ ọ̀sìn sílẹ̀ báyìí, màá mi tó sì dìde ni. Àwọn bàbá ẹgbẹ́ mi ewúrẹ́ bẹ́ẹ̀ àwọn kì í fi gbẹ àtàgùtàn ẹ̀rọ wọn tó láyọ̀ ló máa sọ. Gbogbo ẹ̀yìn ṣe ìwúrọ̀ bí kò tí ń yẹn.
Díẹ̀ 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 díẹ̀, mo ti sọ fún ẹ pé èèyàn máa ń mú mọ́ra ni, wàá mú mọ́ra. Kéèké yìí sí pẹ̀lẹ́ Gbẹ́sẹ̀ ó yá, dùbúlẹ̀ dùbúlẹ̀ o.
Ẹ start, ẹ start. Ẹ ṣe ń lé.
Sẹ́ni kò ṣe sùúrù. Pẹ̀lẹ́. Díẹ̀ díẹ̀ ni.
Mommy, please.
I know, I know, I know.
Help me.
Dùn ní o ṣe sùúrù, ṣe sùúrù, ṣe sùúrù. Ṣé o ti gbọ́? Àlẹ́ èèyàn máa mú kinní ìmọ̀ra. Ó kára ju o, ó ti kára ju o.
Ah, oh yes, ah, ẹ rí díà stress rí ẹ, ẹyin náà ti gbẹ́mìí sókè yẹ, yéé sì ń máa ṣẹlẹ̀ stress ni. Èyí ṣewu, èyí ṣewu, ayọ̀ ọ̀bá àti ìyá àtọmọ ẹ má jọ wá bára nílé lágbára Ọlọ́run, a máa yàyọ̀ gbẹ̀yìn ni lágbára Ọlọ́run. Bẹ́ẹ̀ bá ń bọ̀ báyìí àti chinapu ni ó lágbára Ọlọ́run. Àwọn fọ́ bẹ́ẹ̀ gbẹ̀bẹ̀ ewúrẹ́ àfi gbàtà gùtàn tẹlu chinapu ẹ máa wọ mílẹ̀ ká máa yàyọ̀ ọmọ, ká máa da gbogbo eléyìí àmọ́ tí lọ yàrá, àmọ́ tí lọ yòlò èyí kò máa ṣe wọn nira mọ́mí tí wọ́n ti kọ́ ìyá sókè èèyàn á rọ̀ bí wá jẹ́ bàbá èèyàn ń rọ̀ bí àìmọye àìmọye ọba kó jálá kan bí ó ti fòjò kún, ó ti fòjò kún bó ṣe ń ta.
Ṣé o ti tó ẹ? Ṣé o ti tó ẹ? Ó ti parí lọ́la. Ṣé o ti tó ẹ báyìí sí? Ṣé bí mo sọ fún ẹ? Ta ló kú? Ó ti pa Adéyínká mi. Ó ti pa Adéyínká mi, ọjọ́ máa pa mí dín ní o. Agídí burúkú iná ni wọ́n ọkùnrin. Asọ́sọ́sọ́sọ́sọ́. Gbogbo ẹbí bẹ́ẹ̀ onírọ̀ òní gbọ̀ngàn akẹ́kọ̀ọ́ rí. Kí ló dé? Ìwà Ọlọ́run ni. Mo bẹ̀rẹ̀, mo ní sọ Ọlọ́run ní ẹni. Àfìgbà tó pa mí lọ́mọ dànù. Lẹ́yìn kan fún wọn kó pa mí dànù torí mi ò ní bẹ́ẹ̀ gbẹ́nu lẹ́yìn lóye. Ó máa pa mí ni.
Sísá mi, fi wọ́n sílẹ̀ jọ̀ọ́.
Ọlámídé, máa jẹ́ kí n wojú ẹ o. Fi mí sí yẹ àpàyàn ni o.
Sísá mi jọ̀ọ́, sísá mi jọ̀ọ́, sísá mi jọ̀ọ́ tó lọ lọ.
Àfi kó pa mí o. Ah, kí ló dé? Kò sí nǹkan tí wọ́n fi bẹ̀ tán. Kò sí ẹni tí ó ti wà bí ọkùnrin lórí pọ́nmọ́ lóyún. Ṣé ẹ̀gbin ni káyọ̀ lóyún ni? Àbí kò tí tó lóyún lọ lóyún ni? Ṣé mo sọ pé mi ò ní tọ́ ni? Ah, kò sí tá a ṣe tá a fi bẹ̀ tán. Ó lọ́ fi rárá, àfi rárá, ó ti pa mí lọ́mọ dànù. Wọ́n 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 bá mi rí, ṣe ni kò pa mí? Ṣe ni kò pa mí o?
Sísá mi, ní sùúrù.
Ẹ wò, sister mi, ẹ ṣe ń bọ̀ láti ibi iṣẹ́ ni. Ẹ jẹ́ kó relax now, ẹ jọ̀ọ́.
Jọ̀ọ́, ẹ jọ̀ọ́ tó lọ, ẹ ní sùúrù, ẹ fi wọ́n sílẹ̀.
Ọlọ́mọdé fi lẹ̀.
Sísá mi jọ̀ọ́.
Ẹ jẹ́ kó pa mí.
Àwọn ò lè pẹ́ yẹn, jọ̀ọ́ tó lọ, sísá mi jọ̀ọ́.
Ẹ jẹ́ kó pa mí.
Ẹ jọ̀ọ́, ẹ
Ẹ jẹ́ kó pa mí o.
Ah, sísá mi jọ̀ọ́, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Gbọ́wọ́ sókè.
Sísá mi jọ̀ọ́, sísá mi ní sùúrù.
Lèmi pa. Yọ ẹ.
Sísá mi jọ̀ọ́, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Sísá mi jọ̀ọ́.
Àní kò pa mí. Ṣọ́ọ̀ ní pa mí ni. Ṣọ́ọ̀ ní pa mí ni.
Sísá mi jọ̀ọ́.
Ṣọ́ọ̀ ní pa mí ni. Má ṣe aláyíká kankan. Má ṣe aláyíká kankan. Ṣé ni kò pa mí? Gbọ́wọ́ ẹ sókè kò pa mí sí. Ṣọ́ọ̀ lè pa mí ni.
Wọ́n lè ta ta ló dùn.
Come on now, stand there, stand there. If you move, stand there. If you move. Arrest them. Drop your gun. Come down, everybody. Calm down. Come down. Come down. Drop your gun. Drop it.
Your hands above your head.
Drop your gun. Drop it. Come down. Come down.
Ẹ kú iṣẹ́ sà, ẹ kú iṣẹ́ takuntakun tẹ̀ ń ṣe láàárín ìlú sà. Ẹ jọ̀ọ́, ǹjẹ́ ẹ lè ṣàlàyé fún wa bẹ́ẹ̀ ṣe rí àwọn ọ̀daràn yìí mú sà?
Ẹ̀ tó bá jẹ́ pé lórí iṣẹ́ tá a ṣe, iṣẹ́ wa là ń ṣe. Ṣe rí àwọn pípù tó súnlẹ̀ yìí, ẹ̀ á gbìyànjú láti lè sa gbogbo pa wa láti lè mú wọn. Ṣe rí àwọn ọlọ́pàá, ọ̀rẹ́ aráàlú la jẹ́. Iṣẹ́ tiwa làwa ń ṣe. Ṣe rí kánjú báyìí náà lọ, a máa mú wọn gbẹ̀ngbẹ̀yìn ni. Gbogbo tí nǹkan jalè tó láyé yìí, ọwọ́ ọlọ́pàá ló máa tó wọn gbẹ̀yìn. Tó bí yẹn ṣe jẹ́ nìyẹn.
Ẹ sà, ìwádìí jẹ́ kó yé wa pé ọ̀gbẹ́ni àti arákùnrin tó kú sílẹ̀ yìí, ọmọ àti àbúrò DPO bíbá yìí ni wọ́n.
Ẹ ṣe lórí yẹn kò sọ̀rọ̀.
Kò wù mí láti ṣe because ó ti pẹ́ tí Uncle Fẹ́mi ti ń fà mí sí line ní pé ká tó máa ṣiṣẹ́ olè tí wọ́n ní pé mi ò ṣe. Even gbogbo time tí wọ́n wá sílé wa yẹn, wọ́n wá threaten mi pé tí n bá ṣe, wọ́n máa pa mí.
Bọ̀sùn, ǹjẹ́ wọ́n sọ fún mi tó dẹ̀ mọ́ pé nínú ìlú yìí, ṣé ǹjẹ́ wọ́n sọ fún mi pé ẹnìkan ló tún ẹ̀ sí láyọ̀ lè?
Sir, kí okùn ẹbí má jà lọ́wọ́ mi ni mi ò ṣe sọ anything fún yín. Mo dẹ̀ nfa mi, mo dẹ̀ decide pé Kí n jalè tí bá kúkú kú pè mí. So lójijì mi kò tiẹ̀ mọ nǹkan tó tiẹ̀ kàn tiẹ̀ kó sí mi inú àbí tó mú mi lọ join. Àmọ́ tí n bá tún kìí wo dára sà, daddy, mo lè sọ pé ẹ̀yin lẹ kọ́ ọ̀sẹ̀ sà.
Bọ̀sún, ní ọ̀nà wo?
Daddy.
Báwo ni Bọ̀sún?
Mo ti wò ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní orí, mo ti fẹ́ máa lọ.
Ẹ sùkúl àbí? Ẹ má lọ.
Ẹ sà, ẹ wo àwọn pocket money àti owó tó máa lò ní school, mo lè fẹ́ràn kan school àti fún mi. Owó school nìkan ni ẹ kò san.
Bọ̀sún, ó jẹ́ kí inú mi dùn rárá o. Ó jẹ́ kí inú mi dùn because mi rò pé o lè ní carry over ní school. Lẹ́yìn ìgbà tí mo tún bá fojú wò tí mo wá sanwó extra year fún ẹ, so tí wàá ní náírà láyà tí máa bí léèrè pocket money náà, pocket money. Èmi nìkan wà tí mo lè fún ẹ o. So ìjọba mọ̀ mi ẹ. So mo dẹ̀ trust pé òun kò lè fún ẹ.
Daddy, ẹ má ṣe yẹn fún mi sá. Ẹ mọ̀ pé tí bá dé school, àwọn ọ̀rẹ́ mi tí mo máa ń ṣayé fún, ṣe fàájì fún school, owó tí mo máa fún wọn tó fún mi, ẹ fún mi lówó. Mo fẹ́ ra nǹkan school, fẹ́ ra nǹkan school, ẹ fún mi lówó, ẹ fún mi lẹ́sà mọ́ni pé kí mo dání. Kò possible kí lọ school bẹ́ẹ̀, kí n máa lọ school ní empty empty pocket. Daddy, kò dábàá yìí náà. Ẹ má fún mi lówó mẹ́ẹ́. Àbí ṣé tí wọ́n ní carry over nísìn yẹn ni pé má fún mi lówó mọ́ ni náà. Mi ní carry over, kò dún inú mi ò dùn sí náà kó mi ní carry over náà. Nínú ọ̀pọ̀ gbọ́ Ọlọ́run yíyẹ tó wà nínú èyí ẹ ṣáà tí mo ṣe lọ́wọ́ yìí, mi ní fọ́kọ̀.
Ok, èyí tó sọgbẹ̀ yẹn mo like tó ní nítorí pé bí o ní carry over or no carry over. Yes, ó rí bẹ́ẹ̀, ó mo tún ṣẹlẹ̀. Ó ti gbà tí n bá rí bí mo rí pé o change, bí mo rí àwọn iṣẹ́ result ẹ tó ń jáde, mo rí pé àtọ̀ ti wà nú ẹ̀, so màá lè ṣiṣẹ́ lórí ẹ̀ nígbà yẹn, but for now mi ò lè fẹ́ kọ́bọ̀.
Bọ́sà, ó yẹ kí ọkọ̀ mi yé, daddy.
Bọ̀sún.
Ẹ sà.
Stand up and go away. Ah, I say stand up and go away.
Daddy, nǹkan pé kò lè make sense kí n máa lọ school kí n máa fún mi lówó.
Bọ̀sún, get out, my friend.
Ṣé mo máa lọ school ní empty pocket ni? Ẹ wo, mo ní kò fẹ́ ṣe school tó pọ̀ náà, fẹ́ hand out, fẹ́ ṣe àwọn kan ní ilé mi, fẹ́ tún àwọn kan ṣe nínú ilé, fẹ́ ṣe àwọn kan ẹ fún mi lówó, ó lẹ́ fẹ́ kí lówó sà. Gbogbo lọ́wọ́ mi mọ́ mi ọ̀sìn ọ̀nà fún mi lówó pé ẹnìkan bá ẹni ọ̀sìn ẹni gbọ́dọ̀ fún mi lówó. Mo fẹ́ kí lówó sí sà. Tí mo sọ fún yín nìyẹn sà, nígbà tí fún mi lówó sà.
Bọ̀sún, ẹ jáde. Bọ̀sún, nítorí pé o ní carry over tí mo dẹ̀ sanwó school fees extra a year, so torí kí mi wá fi extra pocket money sí kó lè máa mú lọ school. Jọ njọ́ ká lọ mọ́ ọdún lásìkò yẹn lọ́wọ́lọ́wọ́, òbí mọ̀ yẹn náà mi ò fún ẹ. Bọ̀sún, ó bá nǹkan jẹ́ gan ni, ó dẹ̀ mọ̀ pé nínú ìlú yìí. Jọ jẹ́ kí n sọ kí n kọ fún ẹ, ìwọ gan mọ tó lè ṣẹlẹ̀ o, omi tí mo fi jọba gé máa dẹ́jẹ́ mi àti ẹ sí, àwọn tó bá gbé dá sí ìwọ gan máa rí, torí pé kí ni àsìkò tí kí ni ìṣẹ̀lẹ̀ yìí kọ́ ló yẹ kó ṣẹlẹ̀ sí. O mọ̀ pókù díẹ̀ kémi gan fẹ̀yìntì kí n máa gbádùn iṣẹ́ tí mo ṣe, kẹ́yìn gan lè máa sinmi. Ó wá dojú gbogbo dojú ẹ̀ bomi. Ah, Bọ̀sún, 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 àjọ fojú rí.
Daddy, I'm sorry. I'm sorry, sir.
Sáà ọ̀gá, ọ̀dọ̀ yín mo wá. Wàhálà tí mo wà nú ẹ̀ yìí, ẹ̀yin lẹ lè yanjú ẹ̀ fún mi. Ṣé ẹ rí gbogbo mo ṣe ń bá yín sọ lọ́fíìsì tí ẹ fún mi lésì yẹn tẹ́ ẹ ní kò sọ́nà ńbẹ̀ yẹn, ọkàn mi ò balẹ̀. Ó kúrò lẹ́mu ṣe ní kí n wá bá yín bì báyìí. Mo ní òkúta báwa ń báyìí tí n bá bá yín sọ, ẹ tún wọn kàn sọ̀rọ̀ mi. Ẹ sà, because kò sí nǹkan kan fún mi mọ́ báyìí. Ọmọ mi ìkan obìnrin ó ṣe ẹ̀kọ́ tí ò ti pẹ́, toyún toyún ló kú. Bọ̀sún kan tó tún kù tí mo tún wò náà ni ó tún lọ jalè ni. Ẹ jọ̀ọ́ ọ̀gá, ẹ má wò mí báyìí, kò sí ẹlòmíì tí mo lè bá. Ẹ̀yin náà ni ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
DPO Arẹ́gbẹ́ṣọlá.
Sà, sà.
Gẹ́gẹ́ bí mo sọ fún ẹ lẹ́ẹ̀kan, àṣẹ ti wá látòkè. Kò dẹ̀ sí agbára kankan tí mo lè sà. Ìwọ tó yẹ ń pé integrity officer ní ẹ́ tó ń head police station kan. Báwo lè ṣe máa careless bẹ́ẹ̀? Your personal pistol làwọn ọmọ ẹ àti àwọn àbúrò ẹ fi lọ rob. Ẹjọ́ wo ló fẹ́ rò tó fẹ́ fi jàre? Ń pé o mọ̀ ń pa bọ́n ṣe lọ rob. Torí ó jẹ́ personal pistol ẹ. Sọ fún mi, kí ló yẹ kí n ṣe? Ẹ́ àṣẹ ti wá látòkè, kò dẹ̀ sí nǹkan tí mo lè ṣe sí. At this junction, kò sí nǹkan tí mo lè ṣe sí.
Ah.
Ọ̀gá, ọ̀gá, tó wá jẹ́ sí gbogbo ọdún tí mo ti lò lẹ́nu iṣẹ́ yìí, pàbó ló já sí. Ẹ̀gbọ́n mi.
Mo ń gbọ́ ẹ.
Ọlọ́run á jẹ́ kí n sì máa rí pẹ́pẹ́pẹ́pẹ́.
Àmín.
Ṣé rí nǹkan tí mo pè yín fún, ó le díẹ̀ o. Ó jẹ́ nǹkan tí mo ti ń rò ó ti pẹ́ látara pé ìrìnàjò mi bó ṣe wá padà já sí. Tẹ́ ẹ bá wò ó, ọmọ mi Ọláyínká yẹn ó wà ní skul, ọ̀rọ̀ oyún ṣẹlẹ̀ òṣoyún. Ẹ̀yin náà lẹ pẹ̀lú sọ pé kí n fojú fò dá, mo dẹ̀ gbọ́ sí yín lẹ́nu.
Bẹ́ẹ̀ni.
Ọmọ yẹn padà kú.
Mo mọ̀.
Now Bọ̀sún tí mo tún wá ń wò pé gbogbo akitiyan tí mò ń ṣe, ààrẹ ń fi gbogbo ẹ̀mí lọ́wọ́. Bọ̀sún ló wá padà di olè, òun àtàbúrò èmi àti yín tó máa ń jalè káàkiri yìí. So gbogbo ẹ̀ náà àtúnwá àfàsọ́tún àfàsọ́sìn. Ìjọba wọ́n tún wá dá mi lẹ́bi, wọ́n dá mi lẹ́nu iṣẹ́, gbogbo ẹ̀tọ́ tó yẹ kán fún mi kò sí ìtọ́ fún mi nínú ẹ̀. Mo wá dẹni tó ń sùn nílé, kò sí nǹkan tí mò ń lọ mọ́ báyìí. So yẹn mo ṣe ní kí n pè yín kí n ṣe àlàyé fún yín o. N tẹ́ máa fẹ́ ṣe fún mi, ẹ̀ ṣáà ti máa wò mí ràn báyìí.
Ẹ Dáàdì Bọ̀sùn, inú mi dùn pé o mọ̀ mí gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n ẹ, pé tọ́rọ̀ bá rúyàn lójú yàn máa ń fọ̀rọ̀ lọ́yàn ni. Àmọ́dé ti ń sọ fún ẹ ní gbogbo ìgbà pé sórí ọjọ́ orí ó ṣòro fowó rà. Bẹ́ẹ̀ ni, sórí ohun tó ṣẹlẹ̀ yìí kì í ṣojú lásán. Àtọ́làtọ̀ èdè ilé ànáṣọ́ra wọ́n fẹ́ ṣe gbangbangbangban ju wọ́n sọ pé tọ́lọ́ ẹ bẹ́ẹ̀ kọ́ Ọlọ́run ò rí bẹ́ẹ̀ o.
Ẹ ní sùúrù ẹ̀gbọ́n mi, ní sùúrù. Èyí tí ẹ fi sọ láàrin méjì yẹn pé kò ń ṣojú lásán. Èmi ti ń rò lọ́kàn pé bí gbogbo tó bá ṣẹlẹ̀ sẹ́dá bóyá bí àkọsílẹ̀ ni.
Ẹ bí eléyìí kọ́ kíní yẹn ti ó ti ṣe gbàngbàngbàngbà lẹ́ra wọn ju àìkò lákèsí ẹ̀ ní ká ló lákèsí ó yẹ kó ti fura nílẹ̀ tí ọmọ tí mi yẹn ti kọ́kọ́ fẹ́ bímọ tó ti kọ́ ẹ̀ ká ti jáde sí bọ̀ ti gbà tẹ́mi náà ṣe wá gbà ó ti bẹ́ bọ̀ kò tí ì bọ́jú náà á jáde.
Owó ayé òṣòwò ayé mi àti ayé kankan òyìnbó kan ní wàhálà kankan tá à ń fà ju pé kí n kàn lọ síbi iṣẹ́ mi kí n dẹ̀ padà dé lọ ni.
Tí ó ìwọ ò bá ṣèyàn tí wọn bá ń bínú wọn gan wọlé tó kọ wòye ọkọ̀ tó ní owó dẹ̀rù pé àwọn kan ọ̀dẹ̀ ni máa bínú ẹ báyé ṣe rí nìyẹn. Iṣẹ́ ọlọ́pàá yín yẹn kẹ̀ ṣé èèyàn abáyọ̀ pa odidi màálù alẹ́jẹ̀ òráhùn lọ́wọ́ iṣẹ́ yẹn náà kò sẹ́ni tó ó ní bákan bákan náà ẹ bá o ṣé wọn náà ṣe bẹ́ẹ̀ náà ni ò sọ pé ẹ lọ mú nǹkan kan wá.
Ẹ̀gbọ́n mi nípa fún yín. Lẹ́yìn sálárì mi tí mò ń gbà nìkan. Gbogbo ohun tí ẹ̀ ń wò bí mo kọ́lé mo ra mọ́tò yìí orí ọ̀fẹ́ lọ́hùn ni o. Pàápàá jùlọ kò sí sẹ́yìn kan gbé mi lọ tí wọ́n sọ̀rọ̀ mi bá kò ń bẹ̀ tán. Ìfìkan tí bá tẹ̀lé ọmọọṣẹ́ kan tàbí àwọn júnà lẹ́yìn mi wọ́n fẹ́ mú kan mú kan máa ń dì pẹ̀lú wọn ni. Torí nínú ìlànà òfin tán tó fún wa lẹ́nu iṣẹ́ yẹn kò fàyè lẹ̀. So mo dẹ̀ pòfin yẹn mọ́. So ló ṣe wá ń yà mí lẹ́nu pé ṣé ẹnìkan lè máa dà mí láàmú tàbí ayé kan lè máa ṣe mí.
Ẹ jẹ́ ká gbà pé àwọn èèyàn lè máa bínú èèyàn. So èmi á mú ẹ lọ́dọ̀ bàbá kan àlọ́lọ́la bàbá yẹn á sọ bí tí ṣòro yẹn ti wá á wá sọ ọ̀nà àbáyọ tán. Ìṣeré rẹ̀ burúkú ni eléyìí ò rí lò bàbá wọn sí nídìí pé ẹni tó gbóhùn tó bá wà àmúwọ́ Ọlọ́run rárá òbí eléyìí kọ́ o. Actually èmi gan mi ò mọ tó rí àyìnpé mi gan sùn kọ́sọ́ yẹ kí mi gan ti sáré pe àkíyèsí ẹ bí wò bá tiẹ̀ fura ṣé kò yẹ kí mi dẹ̀ fura ni pé n tó ń ṣẹlẹ̀ sọmọkùnrin kò real because at least nígbà tó wà lọ́wọ́ ẹ̀ mo mọ mo ṣe ń gbádùn ẹ̀ tó.
Ó náwó ayé ń dẹ̀ sọ.
Ọ̀run lásán kọ lásán kọ lásán nǹkan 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 bá tiẹ̀ lè pe bàbá yẹn gan sìn but jẹ́ ká plan fọlá.
Mọ́ mi ẹmu tẹ́ fẹ́ mu tẹ́ tún sọ tún gbẹ̀yìn tún ẹmu nǹkan tẹ́ fẹ́ mu nǹkan tẹ́ fẹ́ mu.
Mo ní kó o mú nǹkan.
Ṣókọ̀yà ọmọ àtòjọ́ mẹ́ta kẹ̀
Bẹ́ẹ̀ni,
tí wàá rí báwọn.
ṣé ẹni tí nǹkan bá ṣe ẹni tí nǹkan bá ṣe ló máa ẹni tí nǹkan bá ṣe ló máa ń wọ́dọ̀ yìí nígbà mo dẹ̀wà lálàáfíà Ọlọ́run ò jẹ́ kí n dẹ́bọ̀ rúbi kí n dẹ̀ tán ara wá.
Ṣókọ̀yà ọ sì sọ̀rọ̀ eléyìí tán ṣé ó dìgbà tí nǹkan bá lé ọdẹ ọ̀dọ̀ ọrú wa káwa ó tó jẹun.
Bó bá jẹ́ bẹ́ẹ̀ bó bá ẹ wo ohun tó tiẹ̀ bá tìmí wá ti tìmí wá báyìí. Ọmọkùnrin tó ń wo yìí àbúrò mi ni.
Bẹ́ẹ̀ni bàbá.
Sàdédé ni mo kàn rí pé kò lákèésí àwọn kan dẹ̀ ń bàjẹ́. Ọmọ méjì ló bí ojú ẹ̀ nìkan ṣe fẹ́ bímọ tó dẹ́kun ìkejì wọn kó múlẹ̀ òun gan báyìí bó ṣe wòye ọ̀gá ní nínú iṣẹ́ ọlọ́pàá o wọ́n ti dá dúró báyìí mọ́ arẹ́gbẹ́ wọ́n ń jókòó taratara báyìí ò fura ní pàṣẹ òfura pàṣẹjá náà ọ̀yá dìde wáyé jẹ́ ká dọ́dọ̀ olúwo mi òun ló gbé wa débi kí la lè ṣe kí lọ́nà àbáyọ.
Ọ̀dà mú àwọn àlàáfíà rẹ wá.
Owó sí owó sí owó sí.
Àwọn àlàáfíà rẹ wá.
Dúdú dúdú báyìí ńlọ́jọba nílẹ̀ mọ̀ dúdú, rẹ̀rẹ̀rẹ̀rẹ̀ lọ́jọba nílẹ̀ mọ̀ rẹ̀rẹ̀ mọ̀ rẹ̀rẹ̀ rẹ o. Bó bá ti jẹ́ ni ẹ fi wọ̀n mí. Ah! Ṣókọ̀yà, nǹkan bẹ lóòótọ́.
Mo sọ.
Ah! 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 Ah!
Stand up. Stand up. Stand up.
Pẹ̀lú ọkọ mi. Ilé máa sọ fún ẹ gbogbo ìgbà ni mo sọ. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Ah, Adédàpọ̀, mo dẹ̀ máa ń sọ fún ẹ, mo ń kìlọ̀ fún ẹ, mo ń kìlọ̀ fún ẹ pé kó rọra ṣe, kó rọra ṣe. Jẹ́ kí n gún ọwọ́ yìí. Pẹ̀lẹ́ Adédàpọ̀, pẹ̀lẹ́ ọkọ mi, Ọlọ́run á fún ẹ lálàáfíà. Ẹ mò ń dẹ́ lóhùn. Ọládàpọ̀, mò ń dẹ́ lóhùn ọkọ mi. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́, ara ò ní ní ẹ́ lágbára Ọlọ́run. Mi ò ní fojú sunkún ẹ. Kí ni? Ó yá wá gba oògùn. Ọládàpọ̀, ó yá dìde kó wá gba oògùn kó lò. Ẹ dìde kó lo oògùn. Nígbà tó kì í ṣọmọdé, a ní kó dìde kó lo oògùn.
Màá pẹ́ fún yín o.
Àmín, wá lògùn.
Ẹ ní faragbàrú.
Àmín, àmín. Gbogbo àdúrà tó ń ṣe ni mò ń gbọ́, kọ́kọ́ wá lóògùn náà.
Òtútù mú mi.
Ó pẹ̀lẹ́, a ní kò tiẹ̀ lò, tó bá lóògùn àtòtútù àtara ríro ó máa kúrò ńbẹ̀.
Orí ń fọ́ mi.
A ní kò wá lóògùn. Lóògùn.
Kìnní kan fa ẹ̀mí mi.
Kíní kan ò ní fokùn ẹ̀mí. Jọ torí Ọlọ́run, Adédàpọ̀ wò mí, jẹ́ kí n mú rọ́ọ̀bù. Adédàpọ̀, Adédàpọ̀, pẹ̀lẹ́ ọkọ mi. Adédàpọ̀, Adédàpọ̀. Wò má bàa mi ṣeré kéré. Adédàpọ̀, wojú mi ná. À ń wojú mi. Adédàpọ̀, Adédàpọ̀, Ọládàpọ̀, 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 yẹ́ẹ̀! Mo gbọ́ ọ! Yẹ́ẹ̀! Ọládàpọ̀ mi. Ọládàpọ̀, wojú mi, wojú mi, ojú kan ẹ̀pà, ojú kan èrè. Ọládàpọ̀, yẹ́ẹ̀! Ta ni mo fẹ́ pè? Ẹ gbà mí o! Yẹ́ẹ̀! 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 Ọládàpọ̀, yẹ́ẹ̀! Ọládàpọ̀, mo gbọ́ ọ! Yẹ́ẹ̀! Yẹ́ẹ̀! Ọládàpọ̀, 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 ẹ wojú mi, má ṣe bẹ́ẹ̀ fún mi, má ṣe báyìí fún mi, má ṣe báyìí fún mi, yẹ́ẹ̀! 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 Ọládàpọ̀, ah! Wọ Ọlọ́run, nínú ìkúnlẹ̀ mẹ́sàn-án, ó kù ẹyọ kan ṣoṣo, Adédàpọ̀. Ẹyọ kan ṣoṣo tó tún kù, Adédàpọ̀, wọ́n tún gbà lọ́wọ́ mi lórí ẹ̀ṣẹ̀ tí ó tó nǹkan kan. Ah! Ọlọ́run o, tinútinú ni mo fi ń sìn ọ́, mo sìn ẹ́ lótìtọ́ àti lódodo, má jẹ́ kí ìyà ìjẹ mi gbé. Mo fẹ́ kó o dìde togun-togun, kó o dìde tìjàtìjà, kó o lọ sílé Arẹ́gbẹ́. Gbogbo nǹkan tí Arẹ́gbẹ́ bá fọwọ́ lé báyìí kó máa bàjẹ́ mọ́ lójú. Tọmọtọmọ tìdílé tìdílé mo fẹ́ kó parun. Ọlọ́run o, tó bá wá kọ̀ tó gbọ́, mi ò ní sìn ẹ mọ́. Àmọ́ tó bá jẹ́ pé wọ́n nìkan ṣó ló ṣàtìmọ́ sìn, gbogbo nǹkan tí mo sọ yóò ti di àṣẹ. Ìwọ nìkan ló ṣàtìmọ́ sí o, má dojú tì mí.
Ah! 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 Ìyá Dàpọ̀. Àyà Dàpọ̀.
Ẹ gbọ́n mi, kò yẹ Christmas ọdún kan náà tó wà nílẹ̀ yìí mọ̀, torí jọ́ tẹ ti bá mi sọ gẹ́gẹ́ náà mo ti fi ìdàpọ̀ lẹ̀.
Irọ́, bí mo ṣe báyìí sọ́kọ́ ló ṣe gbọ́. Ó ti late kò tó gbọ́ rárá. Ká ní ìgbà àkọ́kọ́ tí mo kọ́ báyìí sọ orí yìí ló bá wà báyìí. Ṣé ta ló lè jẹ́? O bó ṣe ṣọ̀fọ̀ ọmọ lójú ẹ̀mí. Àwọn òṣèlú ṣe bẹ́ẹ̀. Agídí òṣì òun ló kú ẹ̀ débi tó dé.
Ẹ̀gbọ́n mi, ẹ bá mi bàbá lè bí kí n máa ṣe báyìí.
Ẹ àmọ́ ju gbogbo ẹ̀ lọ́lúwo, kí lọ́nà àbáyọ?
Ọ̀nà àbáyọ kan ṣo náà tó wà tá a ṣe ni pé ẹ bọ ẹ̀bẹ̀ láàrù. Ẹ bọ ẹ̀bẹ̀ ń làárù.
Máa gbé bọ.
Bá a bá ti rú ẹbọ ẹ̀bẹ̀, nǹkan kan ṣoṣo tẹ̀yìn wà ṣe fún mi ni pé ọ gbéra, ẹ lọ bẹ obìnrin náà, ẹ wà lọ, ẹ lọ bẹ̀. Bọ́ bá ti ní òun yọ̀ǹda báyìí, àjẹpọ̀ tọ́nù, ẹ wà padà wà bá mi, ẹ̀hún tó bá kú èmi ó ṣe.
Ẹ ní nǹkan tó sọ ní ìsìn bàbá ni pé èmi àti ẹ̀gbọ́n mi a máa wá obìnrin lọ, a máa lọ bẹ̀ wọ́n.
Má ṣe bàbá gbọ́, ìwọ ló ṣẹ̀, èmi kọ́ ni mo ṣẹ̀, àjọ ṣẹ̀, ìwọ náà ní kó o lọ bẹ̀ wọ́n. O ti gbọ́? Torí pé o mọ̀ pé n tó ń ṣe ni pé o ti mọ̀ pé òun ò lè déwájú ìyá yẹn, ìyá yẹn ò ní fún, kò ní fún lọ́dẹ̀ sára.
Bọ́rọ̀ bá ti rí báyìí, ajẹgbodò máa wẹ́ ni kúnra ni. Ajẹgbodò máa wẹ́ ni kúnra ni. Ọ lọ, ọ lọ bẹ́ẹ̀, àmọ́ wọn ó tẹ̀lé ọ lọ. Wọ́n tẹ̀lé ọ ni. Wọ́n tẹ̀lé ọ ni.
Ṣé tábà ṣe yẹ ká padà wá?
Ẹ bá ti ṣèyún tán, ẹ padà wá rí mi.
Jálọ, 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 jálọ. Mo amọ̀lé wọn, mo mọ̀lé wọn ní Kwari Road.
Mo rí ọ lọ́jà rí. Ọ̀dà.
Ṣé ibi yìí ni ilé mọ̀lẹ́bí ìyá Dàpọ̀?
Bẹ́ẹ̀ ni sà.
Á dáa fún ẹ. Èmi máa sọ̀rọ̀ o, ṣé o mọ̀ pé wọn láìkẹ́ orúkọ ẹ̀ ò lè dá gbogbo tó ṣe di ọ̀dà tààrà ọkàn mi sọ pé wọ́n ti gbàgbé o.
Bí omi ìtàn ọkàn gbogbo ẹ̀ ti dópin báyìí.
Ẹ káàsán. Ẹ kú àsán.
Ẹ káàsán.
Aṣọ rere tiẹ̀.
Ẹ káàsán.
Pẹ̀lẹ́. Jọ, ṣebí ilé àwọn ìyá Dàpọ̀ rèé?
Bẹ́ẹ̀ni.
Ó máa ṣe ọkàn fún mi nsìn kàn lọ sọ fún ìyá Dàpọ̀, sọ pé ẹ àna wọn no, ẹ̀yẹn ẹ̀gbọ́n àna wọn gangan ni o, tó bá ti sọ pé ẹ̀gbọ́n àna wọn. Ìyẹn ẹ̀gbọ́n ẹni tó fún ọmọ wọn lóyún tó ṣe dáadáa sí wọn níjọ́ tí wọ́n wá sí kinní yẹn pé mo wà ń ta, mo fẹ́ rí wọn, ṣé kí n wọlé?
Ìyá Dàpọ̀ tẹ́ ń sọ ẹ má ti kú tipẹ́.
Ẹ̀gbọ́n mi.
Bóyá o ò mọ̀ ìyá Dàpọ̀ tí mò ń sọ, ìyá Dàpọ̀ tí wọ́n ti ń gbé Kwari Road tẹ́lẹ̀, because àti débẹ̀ ìgbà tá a débẹ̀ ló wá jẹ́ ká mọ̀ pé lẹ́yìn ìgbà tá ọmọ wọn ti ṣaláìsí, ọmọ wọn ọkùnrin Dàpọ̀ yẹn gangan ẹ̀ wọ́n nígbà tí wọ́n ti ṣaláìsí pé family house wọn ń bínú wà, àwọn ni mò ń sọ.
Ìyá Dàpọ̀ náà ni tó ti kún sí, ó ti ṣe díẹ̀. In fact, ẹ̀yìn bẹ́ẹ̀ la sin wọ́n sí.
Ó ti bà nǹkan jẹ́ o, ó ti bà nǹkan jẹ́ o, ó ti bà nǹkan jẹ́ o. Anyway, ẹ àwọn ẹbí wọn ń kọ́ irú àbúrò wọn kan báyìí tó máa ń sábà gbé fìlà sọ́wọ́ òkè báyìí.
Àtìgbà tí Ìyá Dayọ̀ ti kú báyìí, wọ́n ti kó gbogbo ẹbí wọn lọ. In fact, àtàwọn ọmọ wọn kéékèèké yẹn, wọ́n ti kó wọn lọ sékòó tipẹ́tipẹ́.
Ah ah ah, ó ti bọ́.
Ó bọ́ pátápátá ni o.
Ẹ̀gbọ́n mi, kí ló dúkù báyìí? Kí la máa ṣe? Ẹ̀gbọ́n mi, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ má wò mí báyìí.
Kò sí ṣíṣe, kò sáì ṣe nu. Kò sí ṣíṣe, kò sáì ṣe. Ọ̀nà dórí igi ó pinnu. Ẹṣin ti kọ eré, ẹsẹ̀ kọrin.
Mo dé sọ tó. Mo sọ tó ń gbà náà, àmọ́ téèyàn ò bá ti lówó báyìí kò máa ń láì dé àlọ́dọ̀ ẹ̀yin tẹ́ ń lówó lọ́wọ́.
Orí bẹ́ẹ̀, iṣẹ́ ni mo tẹ̀lé. Orí bẹ́ẹ̀, ẹ̀gbọ́n mi. Ah,
Ó kó o súnmọ́ Ọlọ́run, kó o súnmọ́ Ọlọ́run, Ọlọ́run nìkan lọ́ba aláforíjì.
kí súnmọ́ lọ́hùn.
Èyí tó kù nù. Elédùà nìkan ló kù, òun lọ̀nà àbáyọ. Bẹ́ẹ̀ni,
Ọmọ tí bẹ́ẹ̀ gan.
kò sọ́nà àbáyọ kankan.
So bàbá, ọ̀nà àbáyọ kan ṣo tó wà náà ni pé kó súnmọ́ Ọlọ́run. Kì í ṣe pé bóyá ẹ tún lè ní ká lọ wá babaláwo àbí oníṣègùn míì wá.
Bí mo bá ní kẹ́ ẹ lọ mú wá tàbí kẹ́ ẹ lọ rọrọ wá, wọ́n fi jẹun ni. Wọ́n fi jẹun ni.
Ah ah ah.
Sísọ, ó sì sọ.
Kiri pẹ̀lú ìbínú bàbá rẹ̀ mi jẹ́ pátá.
Bẹ́ẹ̀ni, ìgbẹ̀yìn náà ní máa ń dolóko àdá. Bẹ́ẹ̀ni, ìgbẹ̀yìn ní máa ń dolóko àdá. Súnmọ́ Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run nìkan lọ́ba tó tó ń gbani là. Ó nìkan ni kó súnmọ́.
Súnmọ́ lọ́hùn tí ò ní súnmọ́ lọ́hùn tí ò lọ́jọ́ nìyí.
Èyí tó kù nù.
Aláwùjá làṣàánú, aláwùjá làṣàánú, iwájú ayé àtẹ̀yìn tó lúwa ní, ọ̀tún ayé àtòsí tó lúwa ní o.
Allahu Jalla ṣàánú.
Ṣàánú,
Allahu Jalla ṣàánú.
ṣàánú
Iwájú ayé àtẹ̀yìn
tó lúwa ní, ọ̀tún ayé àtòsí tó lúwa ní. Mímọ́ fọlọ́run ọba tí ò ní bẹ̀rẹ̀ débi tó máa lópin. Àdàgbà má tẹ̀pa ọba tójú kan òrìn tí rí gbogbo ojú. Òun bá dé ẹ̀dá kan ò lè tú o, òun ò bá dẹ̀ tú ẹ̀dá kan ò lè dé.
Ń fàyà kún tolúwa ni o.
Allahu jalla ṣàánú.
Ṣàánú.
Allahu jalla
ṣàṣàánú.
Iwájú ayé àtẹ̀yìn
tolúwa ni. Ọ̀tún ayé àtòsí tolúwa ni. Sáré ọlá mọ́ níwọ̀nba ọmọ ìyá mi. Kádàrà tí síwájú ohun gbogbo láyé. Wàhálà níta gbẹ Ọlọ́run ní pé kí iṣu ó ta. Àtètè dọ́jà nǹkan là tètè ta. Sáàtì lókè ló kókó májé wá. Táwákàl àlàláyé gbá lóluwà. Iwájú ayé àtẹ̀yìn tó lùwà ní. Ọ̀tún ayé àtòsí tọ́lọ́run ni o.
Allahu jalla ṣàánú.
Allahu jalla ṣàánú. Iwájú ayé àtẹ̀yìn tó lùwà ní. Ọ̀tún ayé àtòsí tọ́lọ́run ni. Iwájú ayé àtẹ̀yìn tó lùwà ní pàṣọ. Ọ̀tún ayé àtòsí
tolúwa ní.
Rírí jẹ rere mú tọ́lọ́run ní. Ọ̀tún ayé àtòsí tolúwa ní. Sùmọ́ sọ̀lá túwà sálà mùsẹ̀rìmọ̀dá alánàbí o Mustapha o Muhammada.
Sùmọ́sọ̀lá túwàsálà
Mùsẹ̀rìmọ̀dá o alánàbí o Mustapha
Muhammada.
Sùmọ́ sálà túwà sálà mùsẹ̀rìmọ̀dá alánàbí ànàbí Mustapha o Muhammada.
Sùmọ́sọ̀lá túwàsálà mùsàrímàdá.
Alánàbí ànàbí Mustapha o Muhammada. Sọlátù Ibrahimiyat.
Àsálàtù ní.
Sọlátù Fati.
Àsálàtù ní.
Sọlátù Kamiyat.
Àsálàtù ní.
Sọlátù Tunjina.
Àsálàtù ní.
Sọlátù Sábìkì o.
Àsálàtù ní.
Ó tó fi bèrè òrè lọ́wọ́ Ọlọ́run ọba.